Ìwà, oh ìwà, ìwà ẹ̀dá, ìwà rẹ ni yóò fi hàn, àfihàn kedere. Ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà. Ẹ ṣọ́ra. Ìwà, ìwà, ìwà ẹ̀ láyé. Ìwà rẹ ni yóò fi hàn, àfihàn ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà. Àfihàn kedere. Ìwà kún wà rẹ̀ ọmọ ènìyàn. Ìwà bí o bá níwà, asán ló jẹ́ o. Asán máa ló jẹ́ o. Ìwà inú ló ń fi ni hàn, ló ń fi ni hàn. Bí arẹwà aráyé ẹ̀gbọ́n. Aráyé ẹ̀gbọ́n. Ìwà, ìwà, oh ìwà, ìwà rẹ ni yóò fi hàn ohun tí yóò jẹ́ láyé ìwà. Tìmùtìmù rẹ wà lójú, ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú.
Ẹlẹ́gbin ènìyàn.
Ìwà rẹ ni yóò fi hàn, Ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà.
Ni yóò fi hàn fáyé. Àfihàn kedere.
Ìwà ẹ̀dá ó korò ojú ọlọ.
Ó korò ojú ọ.
Kíyèsí ìwà rẹ ọ̀rẹ́ mi, mo sọ fún ẹ tó.
Kíyèsí ìwà rẹ.
Ìwà, oh ìwà, ìwà rẹ ni yóò fi hàn Ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà.
ayé. Ẹ ṣọ́ra.
Ìwà, ìwà, ìwà ẹ̀ láyé. Ìwà rẹ ni yóò fi hàn, ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà.
Àfihàn Àfihàn kedere.
Tiwa kún wá rẹ̀ ọmọ ènìyàn.
Fìwà kẹwàá.
Kí o lè gbáre tọ́tọ́ sí ọ.
Tó tá sí.
Ènìyàn rẹwà kódà kó ju tẹ̀gbìn lọ. Bí o bá níwà, asán ló jẹ́ o.
Asán máa ló jẹ́ o.
Ìwà inú ló ń fi ni hàn, Bí arẹwà aráyé ẹ̀gbọ́n.
Ló ń fi ni hàn. Aráyé ẹ̀gbọ́n.
Ìwà, ìwà, oh ìwà, ìwà rẹ ni yóò fi hàn ohun tí yóò jẹ́ láyé ìwà. Tìmùtìmù rẹ wà lójú, ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú.
Ẹlẹ́gbin ènìyàn.
Ìwà rẹ ni yóò fi hàn, Ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà.
Ni yóò fi hàn fáyé. Àfihàn kedere.
Ìwà ẹ̀dá ó korò ojú ọlọ.
Uncle,
Ẹ káàsán jàre.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ dúró bá?
Àwọn mọ́tò yìí ló ní fault jàre, òun ló ó kàn láì kó máa embarrass mi láàárín àdúgbò ní jàre.
Ìyá.
Ìmọ̀ tó ṣe kò tiẹ̀ fún mi lẹ́ní sign kankan. Suddenly ó kàn dákẹ́. Mo dẹ̀ ti try láti wo gbogbo nǹkan tó ń ṣe bóyá battery àmì kankan, mi ò rí anything.
Bóyá kí bá yín try láti get mechanic.
Ah, máa appreciate ẹ tẹ́ bá lè bá mi get mechanic kí n tiẹ̀ kúrò níbà. Ẹ jọ̀ọ́.
Bóyá kí ẹ hold on for me.
Ẹ ṣé gan ni sister, mo really appreciate it. Ẹ ṣé jàre, àwọn dà?
Àwọn rèé.
Ṣé wọ́n ṣì ń bọ̀ ni?
Àwọn rèé.
Ẹ̀yin mẹkáníìkì wa, a máa bá ń ṣe mọ́tò yìí. Kí ló ṣẹlẹ̀ sí i?
Sá, ẹ̀yin ni mechanic?
Ó mechanic.
Ó kàn dákẹ́ náà ni, ṣé ń gbé bọ̀ kò kàn ṣiṣẹ́ mọ́. Ó kàn dákẹ́ àti kó dẹ̀ mo ti ń bọ̀.
Ìyẹn ló kéré jù.
Mo débi báyìí ó kàn paná, mo dẹ̀ try láti wo everything.
Ẹ má wọ̀ nǹkan tó kéré jù ní gbogbo nǹkan tẹ́ ń ṣe.
Ẹ jẹ́ kí Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Mi ò rí irinṣẹ́ lọ́wọ́ yín, irinṣẹ́ yín kọ́, àbáwọn ọmọọṣẹ́ yín, ṣé àwọn ọmọọṣẹ́ yín ṣì ń bọ̀ ni? Aṣọ tẹ́tẹ̀ wọ yìí ti tuntun jù.
Ẹ̀yin ẹ má bọ́dà pẹ̀lú irinṣẹ́, wọ́n máa kó irinṣẹ́ wá, a máa jẹ́ kí mọ́tò yìí ṣiṣẹ́.
Katapila mẹ́ta tó bàjẹ́ ń bẹ̀ yẹn, àwa tá a ṣe leléyìí, ẹ ṣílẹ̀kùn.
Ọmọ ṣe
Ẹ ṣé gan ni sà, ẹ má bínú.
Ṣé ebi ò pa yín? Ẹ bóyá ká lọ ṣe láti wá nǹkan jẹ.
Wọ́n ṣí wo kíní bẹ̀.
Ẹ jẹ́ àyẹ̀. Wọ́n máa ṣe ọmọ rẹ̀. Bọ́yìí máa lè fi wọ̀nyí.
Ó máa ṣiṣẹ́.
Ike má jọ wọlé wọn kéré.
Ìwà, oh, ìwà, ìwà ẹ̀dá, ìwà rẹ̀ ni yóò fi hàn kedere ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà.
Àbí ìwà.
Ìwà.
Ojú yìí rí. Ẹ̀wọ̀n wa nìyẹn. Ojú tó rí yín gbò ó ẹkújọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ṣe sọ pé màá wá sọ̀dọ̀ wa báyìí.
Ẹ̀wẹ̀ má fi mú ìrìn àjò mi. Ó dẹ̀ ti wá dé báyìí. A tún bá rí i. Ó dàbọ̀.
Ẹ ká sọ̀rọ̀, kí lẹ ní ìwà ẹ jẹ fún ọ, ṣé rice wà? Ó yẹ bá a ta rice wà. Bàdà, ṣé bí lẹ ní iṣẹ́? Ẹ jẹ máa gbíjà. Ẹ bá ta rice ẹ ₦100. Ṣé dòdò wà?
Mo ti observe, ẹ fi gbogbo nǹkan tó bá wà sí. Mo ti observe mo realize wípé everybody ló like. Àwọn mechanic ọmọdé tá fi débi báyìí gan, níṣẹ́ làwọn ọmọ kékeré kan kí ẹ lọ. You must be a very, very special person. Ẹ jẹ́ bá mi tó jẹ fún bébì o. Ẹ jọ ẹ má gbé ẹ lọ́bọ̀ fún mi. Ẹ jẹ́ kó o jẹun.
Wà lójú ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú ìwà rẹ̀ ni ó fi hàn.
Yóò bàbá, brother ti parí mọ́tò yìí.
Ẹ ti ṣe mọ́tò mi tán?
Yes.
Ó dẹ̀ ti ṣiṣẹ́.
Ẹ mí nẹ.
Ẹ̀yin ẹ ṣàjẹká lọ.
Ẹ ṣé gan.
Sọ fún yín kó máa ṣe.
Ẹ ṣé gan, ẹ jẹ́ ká wá lọ. Ẹ ṣé gan, mo really appreciate. Ẹ ṣú ọ, ẹ ṣú ọ ṣá.
Ó máa tún ta yún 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 tẹ bá débẹ̀ sí.
Oh, brother.
No, má worry.
Mo really appreciate it.
Mo sọ fún kó máa ṣe dáadáa.
Bí èlò wa ni màá fún wa?
Iṣẹ́ ọ̀fẹ́ làwa máa ń ṣe, a kì í béèrè owó, a kàn máa fi ń ṣe àánú fáwọn ọmọ aráyé.
Ẹ jẹ́ ṣó pé mọ́tò yẹn ti ṣiṣẹ́?
Ẹ máa débẹ̀ sí, ó máa dún ta yún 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 yún, ó ti ṣiṣẹ́ nìyẹn.
Aláàánú ni wọ́n yẹn máa ń ṣàánú fáwọn ènìyàn.
Ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò.
Mọ́tò mi ti ṣiṣẹ́. Mọ́tò mi ti ṣiṣẹ́.
Fún yín náà.
Mọ́tò mi ti ṣiṣẹ́ o. Mọ́tò mi ti ṣiṣẹ́ o, ẹ̀yin brother. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, mo really appreciate. Ẹ mọ́tò ti fún mi wàhálà gan. Wàhálà tó fún mi ti pọ̀ jù. Ẹ wo, àtìkú ni mo ti ń bọ̀. Mo dẹ̀ wá ṣiṣẹ́ mi báyìí, gbogbo ọpọlọ mi ti dàrú, mi ò mọ̀ kó máa padà tètè ṣiṣẹ́ báyìí. Ah, èèyàn máa gbọ́dọ̀ máa fojú di èèyàn o. Ẹ wo, ẹ ṣé gan, ẹ ṣé gan. Kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Ẹ sọ fún mi. Anything máa fún yín.
A ti sọ fún yín tẹ́lẹ̀, àánú làwa fi ń ṣe, a lè gbowó lọ́wọ́ yín.
Aláàánú ni wọ́n bọ́yé máa ń ṣe.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, but at least kí n tiẹ̀ fún yín lówó mineral.
No, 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 ẹ má worry, ẹ má worry.
Ẹ̀ẹ́.
Ẹ má worry.
Àwa ti fẹ́ máa lọ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú yín lágbára Ọlọ́run.
Alright, ẹ ṣé.
Mo ní owó mi báyìí mo lè fún yín.
Okay, I'll rí you later.
Ẹ ṣé o, ẹni tó bá ní kẹ́ kú ló máa kú. Ẹ ṣé.
Wọ́n àlàyé, kí ló ń ṣẹlẹ̀? Mo ṣàlàyé gbogbo pátá báyìí. Kí ló ṣẹlẹ̀ náà? Wọ́n mi ò rí alert kankan, mi ò rí alert kankan mọ́. Yé gbé mi mọ́ra, mi ò rí alert. Kí ló ṣẹlẹ̀? Mi ò láì gbogbo pátá yìí o. A ní kó má bàa mi sọ, mi ò rí alert náà. Kí ló ń ṣe ẹ́ náà? O dẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀ náà. Kí ló ń ṣe ẹ́ náà? Ah. Okay, Ó ti jẹ́ dòdò tó ń sìn yẹ ẹ ìka kò fẹ́ ka ẹ mọ́ àbí? Ẹ ṣé wọ́n yẹn ń ṣe lánàá rè? Náà sẹ́mi, ṣé wọ́n yẹn ń ṣe rè? Kò sí wàhálà, sábà ń gbowó mi. Mi ò rà láti kọ̀ọ̀kan, bá mi gbé owó mi bá mi tiẹ̀ mo tiẹ̀ fẹ́, mi ò fẹ́ rà láti mọ́, káàṣì ni mo fẹ́. Ẹ máa bẹ́ mi tó bá wà. Ọgbẹ́ni, máa bẹ́ mi tó bá wà sẹ́ẹ̀, má wọrí, máa wá. Má send ẹ o, má send ẹ mọ́, má send ẹ mọ́, má send ẹ mọ́, máa bá ẹ, máa bá ẹ lọ́fíìsì, máa wá gbowó mi, ṣó ti gbọ́? Ẹ mò ń bọ̀, mò ń bọ̀.
Blessing, Blessing, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, ó jọ èmi ìyá ibẹ̀, ó jọ mí dáadáa ni.
Olórí búkú ni bàbá yìí náà, àwọn ọkùnrin báyìí máa ń ṣe bí wèrè nìyẹn. Tó bá ti fẹ́ gbà àwọn ẹ̀bá báyìí, wọ́n máa gbọ́ pípípípípípí bí ewé ojú omi náà, wọ́n máa ṣe gbẹgbẹgbẹ, wọ́n máa làágùn lórí, wọ́n máa làágùn lábẹ́. Mi ì mọ nǹkan tó dé, bóyá kò rí bí wọ́n sí láti jọ ẹ̀rí tó ń bẹ̀bẹ̀, tó ń bẹ̀bẹ̀ kí n jọ tó yọ ọlọ́ọ̀ kí n ṣàánú. Mo wá consider ẹ̀tọ́, mo fún láyè, ó dáńsí, ó bì happy tán. Ara ẹ̀ tí wàá lé ń sìn, ó wá bẹ̀rẹ̀ sí sọ rubbish pẹ̀lú mi.
Ó wá lera.
But Blessing, ó ti máa ń bínú jù o. Bóyá ń pariwo, wọ́n kàn máa bínú lẹ́gà.
Àbí ètò ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀, owó ṣe kókó.
Ó kì í take TV pẹ̀lú ọkùnrin rárá ni.
Èmi ò tẹ́ o.
Mo sọ pé lọ́gbọ̀bọ̀ yìí náà, wọ́n tó ń pariwo mọ́.
Bíbí báwo ló máa ń sọ̀rọ̀ báyìí, love bíi ti báwo? Ṣé love ṣì exist mọ́ ni? Èmi ò love anybody o, owó lèmi love mo ìwà yìí o.
Blessing, olóò love bọ̀bọ̀ yìí, Káyọ̀dé wa ń kọ́?
Màmá bẹ Káyọ̀dé, máa fẹnu lásán pé Káyọ̀dé báyẹn. Àmọ́ gàbí tó ń sanwó steady nìyẹn. Àìní máa love yẹn dọjọ́ kú ni.
Bẹ́ẹ̀ni, sórí Káyọ̀dé yẹn, ìwọ àti ẹ̀ tó má rì ni. Tó bá rì lẹ wà, wo mo ti so wa àti Káyọ̀dé pọ̀ báyìí.
Ẹ wo màmá bẹ bọ́lẹ̀ ń bẹ̀ jàre, ẹ dé nìyẹn tẹ máa ṣe bí arúgbó nìyẹn. Kí ló ń ṣe yín gan pápá máa ṣe bí grandma mi yẹn, mi láìkí ẹ o. Ṣé mo sọ̀rọ̀ marriage fún yín rí ni? Àbí ṣé ẹ̀yin ró lọ́ṣọ́ tó ń marry ni? Èmi ò fẹ́ gbogbo pátá yẹn.
O lè gorí sábẹ́ ẹ̀ náà.
Mi ò ṣe, mi ò má rí, mi ò má rí.
Àbọ̀bọ̀ náà tí bọ̀bọ̀ ìyá padà wá ń kọ́ Démọ́lá.
Kò ní da fún jẹ. Ìjára jẹ kò ní da fún tó bá padà wá. Mo rò pórí ẹ̀bùn tó bá padà dé máa tún gba gbogbo owó ọwọ́ ẹ̀ ní máa gbọ̀ngà.
Àfihàn kedere. Fìwà kún wà rẹ̀ ọmọ ènìyàn. Fìwà kẹwàá kí o lè gbáre tọ́tọ́ sí ọ. Ire tó tọ́ sí.
Alarm lásán ni kìíní yẹn jàre, first alarm lásán.
First what?
Yeah, first alarm.
Ṣé mi sọ fún ẹ pé tó ń sọ̀rọ̀? Ẹ ẹnìkan kan dé, ó ní ẹ wọ́n gbowó kan pamọ́ síbi kan, mọ́tò kan, kinní kan, ìwọ náà tún lọ. Kí ló wá mú bọ̀ bá?
Mi ò lè imagine kó jẹ́ mi ni mo lọ sí abúlé tán ọ̀dọ̀ rà pẹ̀lú mọ́tò tẹ̀lé jẹ́ low profile car, màá yà kú sọ̀hún.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ sí mi, ẹ má sọ̀rọ̀ sí mi. Ìdí iṣẹ́ ni láti mọ ni lọ́lẹ̀. Èmi tí mi ò rí story mú bọ̀ lẹ́nu, mo lè rí story mú bọ̀ tó bá dọ̀la.
So o ò rí nǹkan kan mú wálé báyìí?
Mo rí àwọn story kọ̀ọ̀kan náà, but wọn ò really wà relevant. That's why tí mo ṣe ṣiṣẹ́ lórí ẹ̀.
As an investigative journalist, gbogbo story ni story fún wa. Èyí tó lórí ìjà àwòrán, àbí? A lè fẹ́ mọ́ ẹ lọ́wọ́.
There is one girl like that tí mo pàdé ìgbà tí mọ́tò mi ní issue.
Ẹ mo jẹ́rìí ẹ. Ẹ kù.
Òun jà ló ràn mí lọ́wọ́ ṣá. Ìwà lẹ́wà ọ̀fun. Ọmọ lẹ́wà, ìwà lẹ́wà. Ìwà lẹ́wà ló gbọ́. No, the babe just, she was really there. Ó ṣàkìtìyàn. Ó ṣọmọ dáadáa.
Ọ̀gá, how are you? Ah, ìwọ ti dé ni?
Mo ti dé, ọ̀gá.
Mo rò bó sọ pé ọ̀la ló máa dé.
Ah, ọ̀gá, ńgbà tí gbogbo story ta rò pé òótọ́ ni, bàbá máa fi débẹ̀ a rí pé gèǹjẹ lásán ni. Àdẹ̀rọ́jọ́ ń solókùn, mo ṣe wọn pé kí n máa bọ̀.
So, o rí any information mú wálé fún wa?
No. Oh, no, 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 no.
Ah, ọ̀gá, ó rí nǹkan mú wálé. Ìwà lẹ́wà ńkọ́?
Ìwà lẹ́wà. I will love to hear that.
Ọ̀gá, ẹ má dá wọn lóhùn jàre.
Màá dá wọn lóhùn.
Àwàdà lásán náà ṣe.
Démiládé, màá dá wọn lóhùn. Ta ni ìwà lẹ́wà?
Well, actually, ọ̀gá, ó kàn help mi náà ni. Ìgbà tí mọ́tò mi ní issue ló ràn mí lọ́wọ́. And then, aside that, nothing more.
And Lẹ́yìn ọmọ gidi ńkọ́?
Ọ̀gá, kò sí nǹkan kan náà tì náà ni.
Lẹ́yìn kò sí nǹkan kan.
Ọ̀gá.
Lẹ́yìn kò sí nǹkan kan.
Ọmọ ẹ̀ kò sọmọ dáadáa ṣá.
Ó jọ ọmọ dáadáa. Thank God pé ọmọ dáadáa ló mú wá sílé fún wa. Àbí?
Ọ̀gá, ikú not matter. Wọ́n gba àjòjì lẹ́nu yìí, mo kàn pàdé ẹ̀ lórí ìrìn lásán ni, kò sí nǹkan kan, no strings attached.
Ah, Billy, mo ti fẹ́ marry. Ọmọ ìyá ẹ̀ ti fẹ́ kúrò street.
Mo fẹ́ marry. Mo fẹ́ marry kẹ̀. Ó dàbí olóṣooṣù máa lójú fún mi what can pa. Ọmọ mo fọ.
Ṣé o mọ̀ àyìn?
Ta ló fẹ́ fẹ́? Ta ló fẹ́ fẹ́?
Àbúrò àǹtí mo yọ̀ ni. Bọ̀bọ́ yẹn fọ́ fún mi, mo love bọ̀bọ́ yẹn gan.
Dúró, àbúrò àǹtí mo yọ̀.
Ẹ now.
Ṣé kò ṣe bọ̀bọ̀ press yẹn?
Yes, na of course.
Ah ah. Ló fẹ́ fẹ́.
Ẹ nà, àǹtí mo yọ̀ gan fọwọ́ sí.
Àǹtí mo yọ̀ mọ̀ pa.
Ẹ.
Ah ah. Ọmọ wọn á tight gan. Ọjọ́ wedding yẹn máa ya wèrè gan, ó máa mad gan.
Ó pọ̀, èmi gan-an.
Tó bá ṣe ń kọjá wọlé ní school ṣe máa wọlé. Àwọn kan á fẹ́ orí rìn, àwọn kan á fọwọ́ rìn.
Ó ń pẹ́.
Ọmọ.
Ó pọ̀.
Ó dùn mí pé bàbá fẹ́ láti lọ ṣá. Bàbá ni ìwà jẹ́ father of the day. Jombo burúkú ni ò bá wà lọ bàbá tó wọn wá.
Bàbá ìfẹ́ lákú fẹ́ lákú ni now. Àwọn èèyàn Marlians, thousand trousers no belt. Àwọn èèyàn Burna Boy.
O ò lè parọ́.
Ó ti yé ẹ.
Ọjọ́ yẹn á má dì gan-an.
Ó pọ̀.
Ọmọ mi sílẹ̀, ìwọ má worry, á le gan.
Gbogbo bí náà tí ọba ti lù báyìí, ní tí wọ́n máa padà mú wọ́n máa kọjá lọ kọjá bọ̀ tẹ́lẹ̀ lọ́ọ́ ní sínú ọ̀nà ọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n máa ṣàánú. Bílẹ̀ kéèké ké bàbá bàbá àgbàlagbà.
Ṣé wàá pa?
Mo wà kè.
Ṣe all right.
Ẹ ti lọ.
Mo ti ń lọ. Kó tó rí mi sin á tó May because mo travel.
Kí ẹ sọ?
Mo travel, mo travel.
May?
Yeah.
Thank you very much.
Má bá mi kà, má worry, kò sí problem mo.
Bàbá dáhùn la wà yìí.
Ẹ má worry, màá send nǹkan sí ẹ. So, baby, let's go.
Okay.
All right, I'm done. Mo ń bọ̀ jọ̀ọ́, bẹ́ẹ̀ mọ́tò. Jọ, mo fẹ́ rẹ̀ sí manager. Tí manager bá ti. Mo ń bọ̀.
Manager.
Manager ni mo fẹ́ rẹ̀ sí.
Okay.
Àmì sọ lómi ẹ̀ ṣe mo padà bọ̀ tó bá jọrọ lẹ.
Next month ni.
Ní May, May, May.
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 All right, má worry, bá mi kí wọn dáadáa.
Ẹ kò sí wàhálà.
Ànípàdé ayọ̀.
May. Ẹ má gbàgbé ti bí yẹn o, May. Ha! Kéèké Mr. K. Tí mọ́mì mi bá lọ ṣe mistake ra powder tó kó sọ́wọ́ Mr. K. Room Arsenal, Chelsea, Manchester United ló máa land sí. Mo mọ̀ Manchester United mọ́mì máa land sí. Ọkùnrin kan ṣo. K àárọ̀, ọ̀sán, evening, evening.
Ìwà ẹ̀dá ó korò ojú ọlọ, ó korò ojú ọ. Kíyèsí ìwà rẹ, ọ̀rẹ́ mi, mo sọ fún ẹ tó.
Àní kẹ́ bá àbúrò yín sọ́sẹ̀. Mo sọ fún yín pé tí ẹ bá fẹ́ mi, ń gbọ́n máa gbádùn mi. Máa mọ̀ pé ìyàwó ìgbàlódé ni mí. Mọ̀ pé bí o gbàgbé rẹ̀, street tó ti yé yín. Gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nǹkan fún yín ò ṣe já yín. Kíákíá ni máa já yín. Mo sọ fún yín, mo mọ̀ pé mo ti gbé gbòòrò. Mo ti pẹ́ street. Àǹtí mi.
Hey, baby, how are you?
Oh my God. Hi, darling. Hi, darling. Oh, baby, mo ṣe é.
Yeah, I'm fine, bro.
Baby, kí ló ṣe? Ṣé àti bẹ̀rẹ̀ sọ pé mo ti ń lóde látẹ̀kọ́ ni? What happened to you? Look bored. Ẹ kí ló ṣe tó ń wò báyìí? Àǹtí mo yọ̀ kọ́ tí mo sọ pé mo like nípa ìlélẹ̀. Gentleness náà ni. Bí ẹ máa ṣe bí arìndín náà ni. Ọmọ ṣe kó jẹun, ọmọ ṣe fans ẹ̀. Ẹ baby, kí ló ṣe? Kí ló ṣe tó bored? Ẹ ṣé àwọn iṣẹ́ ni? Àwọn abiṣẹ́ ni? Àbólórí burúkú ni wọ́n níbi tó ti ń ṣiṣẹ́ ni. Àbáyé wọn fẹ́ bàjẹ́ ni. Kí ni gbogbo rubbish mo bẹ́ẹ̀ sọ ọkọ mi dà? Mo bẹ́ẹ̀ sọ ẹ̀dà, kí ni gbogbo rádaràda yìí náà? Ó mọ tó máa ṣẹlẹ̀, jẹ́ ká ọ̀dà ṣiṣà, ká ọ̀ṣà ká ṣàkó, ó ti yẹ ká fa ṣiṣà, kí ọ̀dà squishes fún ẹ. Gbogbo bẹ́ẹ̀ bọ́ọ̀dù nísìn tó ń wò bí ọ̀dẹ̀ yìí, ó máa ṣá, ó máa ṣá prapra. Ẹ ara máa já prapra, why you looking like this? Kí ló ṣe ẹ́? Ọ̀dẹ̀ ń wò mí, mo mọ̀ pé mo love ẹ gan. Mo like ọkùnrin kó sọ̀rọ̀, ṣùgbọ́n kọkùnrin sọ̀rọ̀ kọ́rọ̀ dá ṣaka lẹ́nu ẹ̀. Bí máa ń ṣe yìí, mo like àti mo yọ. What happened to you?
Ṣé máa mu squishes? Ah, mo máa ń smoke gan-an. But mo kì í fagbó, but mo máa fagbó díẹ̀ díẹ̀ ni. Ti yẹ. Tó bá fagbó sí gbogbo ohun ẹ tó kọ̀ lọlẹ̀ tó lọlẹ̀, ó máa já fáfá.
Suzanne!
Ah. Àti mi ò kí ló ṣe? Ẹni kó sọ̀rọ̀ sókè náà, kí ló tó ṣe bí arìndìn báyìí? Àkọ́ tí mo sọ fún yín nìyẹn. Kájú tó ti mú gbó tó ń mu squishes dáadáa, wàá rí gbogbo tó yín ṣe díẹ̀díẹ̀ yìí, wàá ti já fáfá.
Will you shut up your mouth? Kí ni problem ẹ? Eh? What is wrong with your head? Ṣo normal ṣá? See, I'm not here for argument, okay? As you can see, if you dare touch me again, I am going to slap your face.
Ṣáájà bú ẹ̀jẹ̀, kí tó ń ṣe bí ọ̀dẹ̀ báyìí?
Èmi.
Àti mo yọ ẹ̀dẹ̀ bá sọ, kí ló tó ń ṣe bẹ́ẹ̀ jábọ̀ jẹ báyìí?
Listen, listen, please. I want you to get out of my house now. As you can see, I'm tired and I need to relax my brain, okay? So please, leave my house now. I said leave my house now! Get out of my house!
Kí tó ń ṣe bẹ́ẹ̀ tájà bú jẹ báyìí?
See, you know me very well. You know what I can do. Listen, I am begging you. Mo ń bẹ̀ ní jọ̀ọ́ torí Ọlọ́run. I am actually begging you. Jọ̀ọ́, jọ̀ọ́. Jáde nínú ilé mi, please. Mi fẹ́ lókun yẹn lọ́rùn. Okay? Leave my house.
Baby.
Who's your baby? Who's your baby?
I love you so.
You are mad. You are mad. You are crazy.
Má máa ṣe bí ọ̀dẹ̀. Àti mi ò kí ló ṣàbẹ̀wò.
See, if you see my other side, you will not like, you will not even appreciate it. Please, I'm begging you. I am begging. Ẹ mọ̀ mi o. Kó má jẹ́ pé òun máa bẹ̀ mí níta. Leave my house now. Tí bá padà bọ́ sẹ́lẹ̀ tí bá ṣe bá ẹ bíbá, you're going to be in trouble. I am not joking. I am not joking at all.
Baby. Àti pé kí ló ṣàbẹ̀wò tó ṣe bí ọ̀dẹ̀ báyìí?
Come on, are you like this?
Àkọ́ tí mo ń bá yín sọ nìyẹn jàre. Ah, a ní kẹ́ jẹ́ kí n fẹ́ bọ̀ bọ̀ gbogbo àrìndì tó ń ṣe àrìndì lẹ́gbẹ́ mọ́lẹ̀ yìí ẹ mọ̀ ẹgbẹ́ àrìndì mọ́ ẹgbẹ́ sọ ètò ìṣẹ̀lẹ̀ tó ń ṣe yẹ́yẹ́yẹ́ nígbà.
Excuse me, Danny.
Kí ló ṣe àwọn àrìndì? Àwọn abirùn méjì kí ìtẹ̀lé fi dé mi ládé yẹn gan. Gbogbo àwọn ọmọ inú mi máa rìn dì ní àwọn òpònú.
Oh, ìwà, ìwà ẹ̀dá, ìwà rẹ̀ ni yóò fi hàn, máa fi hàn kedere ohun tí yóò jẹ́ láyé
Kí ló dé? Kò ṣáà jáde.
But wọ́n lè pè mí níbi iṣẹ́ o at any time, so.
Torí ìgbà ni wọ́n ti máa sọ fún mi pé kinní.
Yeah, ibi iṣẹ́ nìkan náà ni. So wọ́n bá ti pè mí, máa ní láti dá wọn lóhùn náà ni.
Àbí kí n dẹ̀ tilẹ̀kùn mọ́ ẹ kí n mú kọ́kọ́rọ́ dání?
Why?
Kò lè rest now.
Oh no, I'll be fine. Tọ́ bá ti pè mí, ẹ mọ̀ pé mi ò kí n fi iṣẹ́ ṣeré. Tọ́ bá ti pè mí lọ náà ni.
Okay, anyway, mi náà ò ní pẹ́, mo ń bọ̀.
Yeah, be safe, ẹ. Ẹ má wojú ọkùnrin o. Take care, yeah. Ah! Kí ló ṣẹlẹ̀ náà? Kí lẹ gbàgbé sìn? Ah! Ẹ wo mi láì gbogbo wàhálà tẹ́ ń fún mi ṣe yìí. Hello? Ìwàlẹ́wà. Ah! Wait. How come? How do you get to my house? Báwo lè ṣe dé ibà?
So gbogbo bá yẹn sọ̀rọ̀ lánàá. Gbogbo bá ṣe ń sọ̀rọ̀ lánàá tí mo fi style béèrè address ọ̀dọ̀ ẹ̀.
Yeah.
Tí mo sọ fún ẹ pé mo wá pay any surprise visit and here I come.
You mean I gave you the address of my house?
Sure.
Are you serious? Bóyá mo ti ń sùn àbí mo tiẹ̀ ti, mo ti wà lórí ìgò méjì.
Which your
Tí máa mọ̀. Oh, I'm sorry. Sit down, please.
Thank you.
Ìwàlẹ́wà, you see, I'm not gonna lie. I'm so happy to see you in my house.
Same here.
Ìwà, ìwà, ìwà rẹ̀
Yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn náà. Wá ṣe délé àwọn àna ẹ tí wàá máa ní kán máa jọjà, kán máa mú kan.
Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ́ àná la pè é náà. Tó bá débẹ̀ wàá borí, ẹ kó ṣe ló yẹ kó borí, kó ṣe bí ọmọ Jésù wàá ṣe. Má máa ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́jọ́ ara ẹ̀ náà.
Pé tó máa ń sọ̀rọ̀ báyìí.
Ọmọ ìyá mi.
Ó ṣe mọ̀ pé mi like máa pretend. Ṣé máa expect mi kí n débẹ̀ kí n máa pretend ni? Pretend ibi ti báwo?
Irọ́ kò ń sọ̀rọ̀ pretend, mọ̀ pé lè na life something you go àwa package normal wá ṣe bí ọmọ gidi. Tá a bá dẹ̀ dọ́jọ́ wedding á tú èrè lẹ̀, ọmọ pé á wọlé wọn.
Ọ̀gá pé tó ń sọ̀rọ̀ bẹ́yìn náà. Àti mo yan fuck up now. Wọ́n expect wọn pé kó bá a settle ẹ̀. Kó dẹ̀ mọjọ́ wedding.
Ìwọ náà wọ́n ṣe wedding bẹ́ẹ̀ yẹn. Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀, a máa lọ bẹ àǹtí Moyọ̀ náà ni, àǹtí Moyọ̀ ló máa bá wa bá a sọ̀rọ̀, a máa lọ bẹ̀ wọ́n náà ni.
Mi lè bẹ̀ wọ́n o. Ah, no, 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 no. Báwo mi máa bẹ̀ wọ́n fún kíni? Lóòótọ́ mo kú bọ̀bọ̀ yẹn jẹ. Pé mo nífẹ̀ẹ́ mo kó jẹ. Sọ́dẹ̀ ti fuck up nìyẹn, so mo ò lè bẹ̀ wọ́n. Wọ́n ṣe máa bí ọkùnrin. Ah, mo lè bẹ̀ wọ́n o. Nǹkan tó tẹ̀ dùn mí jù ni wípé mo ti ro bí future mi àti bàbá yẹn ṣe máa rí.
Ǹdọ́ kò ṣe pé
Mi máa já fáfá, ṣé mo tí mo kọ́ ṣe máa máa flow. Ah, wọ́n mi lè bẹ́ ọ, mi sì lè bẹ̀ wọ́n rárá ni. Lóòótọ́ mo kó jẹ kọ́dẹ̀ kó ṣì dànù.
irọ́, a máa lọ bẹ̀ wọ́n ni.
Mi ò ráyè.
Èyí tá a ti ń múra wedding tí mo ti ń wò pé àwọn ẹranko á ṣí wọlé, wọ́n á ba everywhere jẹ́, wọ́n a máa bẹ̀ wọ́n ni, a máa lọ bẹ̀ àǹtí Moyọ̀, má ṣe bẹ́ẹ̀.
Wo bí mi gbàgbé mi lè bẹ̀bẹ̀, mi lè bẹ̀bẹ̀. Mi lè bẹ̀bẹ̀.
Démiládé, báwo ni?
Okay.
Báwo wá ni lady yẹn?
Anyway.
Your girl now.
Oh, you mean you love her?
Yeah.
She's fine, she's alright.
Are you sure? Ṣé mo pé mi ò mọ̀ ṣá?
Mm-hmm. Ah, what are you talking about?
I don't know her.
Wow, was my
You know? Orí fóònù àpótí máa ń sọ̀rọ̀ now. So we've not really seen her. This is her. Mi ò mọ̀.
But at least I'm sorry. Kò sí wàhálà bá ní sọ̀rọ̀ ṣe pé ọlọ́run àwọn ọdẹ ìwọ̀n. Yeah, you see each other.
Ṣebí ìwọ ni? Ṣé mo pé bó ṣe fi Suzanne kalẹ̀ nìyẹn tó lé dànù?
Oh, no, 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 no. Remember, you always tell me something. Pé tí o bá fẹ́ fẹ́ obìnrin, you láti wà very careful. Kò ṣe pé Suzanne òun náà ò dá lọ́mọbìnrin. But àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ìwà tó máa ń wú tí ó lè mi lára. Ó lè bọ́kùnrin mi lára. You understand? So, and then you might like home girl. You understand?
Jọ̀ọ́.
Look at Iwalewa now. She's so cool and calm. And, you know, Adúmáadán.
Démiládé.
Adúmáadán.
Demilade, are you sure this time around? So sure.
100%. Ó ṣe wà nílẹ̀ tó ti meet àwọn parents ẹ̀. Wọ́n sí ara wọn, yeah.
Mm?
But wọ́n máa dé very soon.
I don't believe you. I don't believe nǹkan tó ń sọ.
Okay.
I don't.
Okay, wait, wait. Just wait, hold on there. Relax, eh? I'm coming. 1 minute. Hold on. Hey, baby.
Yeah, darling.
You're right. How are you? Sure, okay.
Of course.
Babe, mo fẹ́ sáré pé ẹ jẹ́rìí kankan. Mọ́mí àti dáàdì, níbo làwọn méjèèjì wà?
Àwọn ò sí around. Ìgbà tí mo bá wọn sọ̀rọ̀ ó yìí wọ́n ní àwọn ní mistake.
I told you. Told you. Baby, thank you so much, okay?
But má worry, àwọn gan ò lè wait láti meet her anyways.
She's all right.
Of course.
All right, darling. I'll check on you later, okay? I love you more, darling.
I love you more. I can't wait to see you.
I love you. Bye. Yeah.
Wow.
I hear that. Our parents, and I'm sure by before the month end, yeah, but so that is the.
Báwo sọ bẹ́ẹ̀ ṣá?
Mm-hmm. Was that why you actually came downstairs?
Yeah, ní láti bí ẹ tó ṣe mọ̀ pọ̀ rẹ̀ kò gbójú bọ̀rọ̀. Is it not you?
Okay, you want me to help you?
Ìwọ máa wo máa lọ pé tó fi lọ.
Yes, ma'am. Yeah, how are you? Oh, yeah, okay. Okay. Just be careful, please.
Thank you, sir.
Ṣé bá ní ẹ̀fọ́ ọ̀rọ̀ ọmọ tó ń sọ kò tí ì yé mi dáadáa.
Má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ. Ọ̀rọ̀ Démiládé lẹ́yìn ò ti ń fún mi ní concern. Ọmọ ìwà lẹ́wà tó wọn àtẹ̀jọ́ ṣe kò kẹrẹ tí ń jẹ́ kó lose focus professionally. My own opinion though, tí ẹ lè dífà o. Bọ́ mo jẹ́ kó yé pé energy tí wọ́n commit sí relationship ó rí padà lọ́dọ̀ wọn. Ó ṣe take time ẹ̀ kó tọ́ pinpin ẹ̀ kó mọ orí èèyàn tó jẹ́ kó tó di pé ó wá kápá kẹ́sẹ̀ sí. Mo dẹ̀ ti pé a ti sọ̀rọ̀ ẹ láàárọ̀ sọ́lọ́sàn sọ́lálẹ́ kó o fi bẹ́ẹ̀ sí yàtọ̀. Professionally aside, èmi jùlọ tó ń dẹ̀ mọ̀ ẹ̀yin ni bàbá gbogbo wa. Ni mo ṣe ní bóyá ẹ máa bá wa fọgbọ́n àgbà tó tàn mọ́lẹ̀ sí.
Sórí ọ̀rọ̀ ìfẹ́ le, yes, ọ̀rọ̀ ìfẹ́ le, ṣùgbọ́n bó ṣe sọ̀rọ̀ sìn, my advice for him ni wípé èmi ò bá ní kó tọpinpin èèyàn tí ò nífẹ̀ẹ́ ọmọ yẹn kó tọ̀ lọ. Ibi tí yẹn bá ti ń sọ ọ̀rọ̀ bàjẹ́ nípa ẹ̀, àwọn òótọ́ ọ̀rọ̀ nípa ọmọ yẹn á jẹyọ. Just like tèmi bá fẹ́ ṣe ìwádìí òun, ọ̀dọ̀ ẹni tí ò fẹ́ràn ẹ̀ ni màá ti lọ ṣèwádìí ẹ̀. Because inú yẹn máa dùn láti ṣèbàjẹ́. Ibi tó bá ti ń ṣèbàjẹ́, àwọn òótọ́ ọ̀rọ̀ nípa òun gangan á bẹ̀rẹ̀ sí ní jẹyọ tèmi máa dì mú. So that is my advice for you. Mi ò dẹ̀ wá ní fẹ́ kí ọ̀rọ̀ ìfẹ́ tó gbé sọ́kàn yìí ẹ kó distract ẹ from iṣẹ́, because ìyẹn gan-an ni ó máa worsen everything. Àbọ̀rọ̀ mi yẹn.
Ọ̀nà ló wà lórí ìjókòó yóò gbọ́ nǹkan tẹ́ sọ.
Ọ̀rẹ́ mi, mo sọ fún ẹ tó. Oh, ìwà, oh, ìwà, ìwà rẹ ni yóò fi yọ hàn ayé. Ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà.
Sista ọmọ ilẹ̀ nìyẹn o. Ẹ bó ṣe dúró, àdúmáadán, àdúmáadán.
Báwo ni? Yeah, she's beautiful. Ìwàlẹ́wà, I guess.
Yes, ma'am.
How are you?
Fine.
Pẹ̀lẹ́, good to see you.
Yeah.
Sista, mi ò láì kọ́ tó máa ń ṣe.
Mm-hmm.
Ṣé ló máa pretend bí pé ẹ̀rọ tí orúkọ yẹn? Come on now.
Mo ti. Báwo ni, my dear? Má dá Démiládé lóhùn. Pẹ̀lẹ́, he has told me a lot about you. You know, so ó ti sọ oríṣiríṣi nǹkan fún mi and I'm impressed. But ó ń sọ̀rọ̀ kan fún mi tí ò tí ì yé mi. Ó ń sọ̀rọ̀ pa mọ̀mísí àti pọ̀písí pé wọn ò sí lára wọn sí nǹkan.
Yeah, I believe pé irọ́ ni mo ń pa ni. Ọ̀ kì í believe mi tí bá ti sọ anything nípa tèmi àti ìfẹ́, especially ọ̀rọ̀ mọ́mí àti dáàdì. Mo sọ fún wọn pé Àjàlá ni wọ́n, wọn kì í gbélé. Wọ́n máa ń wà lábúrò 24/7. Wọ́n dẹ̀ láwọn máa dé. Màmí ìwọ̀n tún change plan. I go, okay, no problem. Mo sì sọ fún wọn ní ni mo pa. So bóyá kò sọ òótọ́ fún wọn láti ẹnu tẹ̀ kọ́ lè mọ̀ wípé mi ò parọ́.
Ìwàlẹ́wà, let me hear from you. Just.
Yeah, àti ọ̀tọ̀ ló sọ. Sorry, Mumsy àti Daddy wọ́n máa ń travel wọ́n sí ara. But wọ́n pè mí, wọ́n ní probably next week nípa àwọn bọ̀ ni. So I think by then.
Even tó bá tún di next week ẹ̀yìn tó bá ti sọ fún àwọn tó wálé mọ́, kò sí problem. Kó take time wọn. Ṣé mo pé ìgbéyàwó kì í ṣe nǹkan tí èèyàn máa ń rush ṣe?
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Tó bá take time wọn, àwa náà á farabalẹ̀, á take time wa. Mi ò rush. Yeah, I'm not rushing. I'm rushing.
So when they are around, we'll make the necessary preparations, right?
Sister.
Ẹ bá máa pe orúkọ ọmọ ẹ, ẹ pè full. You can't be shorting my wife's name like that. No.
Come on.
Her name is Iwalewa Atuniade Atumaatan.
Anyway, Ìwàlẹ́wà, kí ni kí n fi ṣe lálejò? You know what should I for you?
No, fine. No, okay.
No, you can't be fine. First time tó máa wá sílẹ̀ mi nìyí now. And again, mo ní láti dáná fún ọ bó tiẹ̀ ṣe last one tó máa jẹ lélẹ̀. I'm coming.
Thank you, ma. Oh, yeah.
Bó ṣe wà ẹ́ ń ṣe jágbajàgba náà jẹ́.
Kí wọ́n wá ní wọlé sí.
Ẹ wò, ẹ má bàa mi sọ̀rọ̀, ẹ má bàa mi sọ story. Èmi nìkan mo understand nǹkan tí ó wà nínú story. Èmi nìkan mo ní picture kìíní lórí mi. Ọ̀gá ti fún mi go ahead, so kí wàá ní kí ló ń sọ náà.
Àlàyé ò tiẹ̀ ṣe sùúrù. Ariwo ẹ ti pọ̀jù lórí story on story now.
Don't say that to me again. Story.
Really?
Gbogbo mo sọ fún ẹ, story yìí ó wà one sided. Ẹ jẹ́ ká ṣe gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà. Let's face something.
Kí ló dé tó máa ń sùn tẹ̀lé kan fẹ́ kọ̀ọ̀kan síbi kan náà náà?
Ṣe sùúrù, ṣe sùúrù. Sórí story tó ń sọ yìí gan, bó wà one side ẹ̀. Sórí story yìí tó bá jáde, gbáǹgà ni ló máa dún gbàm.
Ẹ ò láìpẹ́ bọ̀. Story tẹ̀ ń sọ yìí, story mi ni.
Ó dà gbogbo ọmọ ìbílẹ̀. Ó dà kó wọ́n tiẹ̀ ní sẹ́ẹ̀sì àná. Story ò ṣí ẹ̀.
Ṣé ọjà níbí ni? Ah, I don't look at these people. Okay. Ọ̀rọ̀ yìí ń ṣe sí. You. Story tó sọ fún mi yẹn, ṣé o ti lò?
Mi ò tí upload ẹ̀ sá, mo ń fẹ́ lọ ṣe ń sà.
Ah, máa upload ẹ̀. Ẹ máa upload ẹ̀.
Ọ̀gá, ó dájọ́ àbí pé that's our hit.
Yes, you are right. But phone call tí mo receive is ọ̀rọ̀ ní ṣe pẹ̀lú story yẹn.
Really?
Yes. Màá fẹ́ kí wọ́n ṣe nǹkan kan fún mi. Màá fẹ́ kó go deep into your investigation about the story. Hmm? Please do that for me.
Ojúbọ, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
You people can keep ẹgbẹ́ pariwo bẹ́ẹ̀ kọjá ni wa.
Ohun tí yóò jẹ́ láyé yìí ò ìwà.
Àfihàn kedere. Fìwà kún wà rẹ̀ ọmọ ènìyàn.
Fìwà kẹwàá.
Kí o lè gbáre tọ́tọ́ sí ọ.
Ire tó tọ́ sí
Ènìyàn rẹwà kódà kó ju tẹ̀gbìn lọ. Bí o bá níwà.
Mi ò mọ̀ kẹ́ ṣe wà around, mo rò pé sí lọ síbi tẹ̀sán pẹ̀ lọ yẹn.
Mi ò tí ì lọ. How are you, my dear?
Fine.
Mo wò náà, ìgbà táwọn oníranú ń pariwo pẹ̀lú ra wọn, mo wò pé mi ò gbọ́ wọn ẹ̀. A ṣe wà pẹ̀lú angel lẹ́nu ọ́fíìsì tẹ́jọ́ ń ṣiṣẹ́, àbí?
Well, ọ̀gá, òun náà ṣe ni mo fẹ́ máa sìn lọ yìí. Kódà ó sọ wípé òun máa dúró títí tí máa fi close for today, and I said it's not possible.
Àárín ò possible.
And then àtìgbà tó ti gbọ́ wípé ẹ fẹ́ rán mi lọ sí Kano lọ ṣe àwọn report kankan bẹ́ẹ̀ ló ti ń sọ pé irọ́, àjọ máa lọ ní òun kìíní kan. She's just all over me, which I know is not possible to follow me down to Kano.
My dear, ẹ wò ó, díẹ̀díẹ̀ ló máa máa fi kọ́ra nítorí pé iṣẹ́ wa yìí máa ń gba time èèyàn gan. Ó ti yẹ.
Ah, mi ní choice.
No problem. Ọmọ ẹ ṣe wá tutù báyìí.
Ọ̀gá, inú AC mo wà.
Ẹni AC ló wà.
AC, ẹ mọ̀ pé AC ọ́fíìsì mi máa ń.
Ẹ máa ń tutù. Okay. That's all right.
All right, sir. Ó dà sir.
And má pẹ́ fẹ́ yẹ lọ́fíìsì o.
All right.
Ṣé o ti gbọ́?
Máa rí rẹ́.
Kí ló ń try láti sọ gbogbo?
Nǹkan tí mò ń fẹ́ láti sọ ni pé bóyá kí wọ́n mi lọ sí àbọ̀ kí lọ bímọ yẹn sóhun, cause mi ò lè ṣe rárá.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ah, ah. Ṣé wọ́n ló yẹ kó máa sọ pé ò lè ṣẹ́yún? Èmi ló yẹ kí mi máa sọ fún ẹ wípé kò foyún yẹn sílẹ̀, kí wọ́n máa sọ fún mi pé o fẹ́ ṣẹ́yún nítorí pé òun lọ sí school lọ́wọ́. Ah, ṣé wọn kó máa disturb ẹ ni? Mo fọ̀rọ̀ abroad àbí kíní kan sílẹ̀ sí o máa ṣẹ́yún yẹn, má wọ̀rẹ̀. Nígbà tó bá ṣe lè jẹ́ ká fún ẹ ní time díẹ̀ kó kàn fi ṣetán ní school. Èmi náà ni mo máa fẹ́ ẹ náà. Wáyọ̀ ní ṣe báyìí náà ẹ́. Smile, smile, a máa ṣe ẹni tó ti jẹ́, a máa ṣe ẹni ẹ́.
Ṣé wọ́n fi obìnrin ṣe bọ̀bọ̀ yìí?
Ṣé rí bọ̀bọ̀ yìí?
Àfi bí àfi ṣe anytime tá a bá máa rí báyìí pẹ̀lú obìnrin ni.
Why is it like that?
Olórí burúkú tó tó láyé yìí ò sí bó ṣe wà. Bọ̀bọ́ tó ń wò yìí, ó máa ń na obìnrin ṣeré ni. Bó ṣe máa ń kó obìnrin ẹ̀ káàkiri.
Are you serious?
Ọ̀ ìwé ẹ̀ máa nìyẹn.
Ṣé àwọn ọkùnrin kan wà tó ṣì máa ń na obìnrin ṣá?
Ọ̀ tí ẹni kò mọ̀.
Then mo observe nǹkan kan. Mo realize wípé bọ̀bọ́ yìí, gbogbo nǹkan tó máa ń sọ nípa ẹ̀, ó máa ń accurate. I mean, ṣé o ti mọ̀ rí níbì kan tẹ́lẹ̀ ni àbí o ti gbọ́ nípa ẹ̀ rí?
Mi ò kúkú mi ì mọ̀ rí, mi ì gbọ́ kankan pa ẹ̀. Sórí bó ṣe wà yẹn, obìnrin tó wà pẹ̀lú ẹ̀, ó fẹ́ lọ ṣe oyún fún un. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ ṣe oyún yẹn fún un, ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀ níbi èkó òun gẹ̀ yẹn náà torí pé wò pé tóun ò bá ṣe máa nà òun tẹ̀lé ìfẹ́ ṣe. Ó yẹ ìwà yẹn.
Anyway, mi ò lè doubt ẹ náà because o ti sọ oríṣiríṣi tí mo tó sọ tó dẹ̀ rí bẹ́ẹ̀. Eh? But I can't imagine myself raising up my hands and kí n máa fi ná obìnrin.
Ìwọ nìyẹn tí ẹni kò mọ̀ nítorí pé ó jẹ̀wọ̀. Ṣebí ńgbà tá a kọ́kọ́ mọ̀ wọ́n náà, ta rò bóyá o ti má rí tó ń fi ríǹkì sọ́wọ́ káàkiri.
Oh, come on, that. Listen, babe. You see, ṣé ring tèmi ń lò ó ní reason. Number one, mo fi ń chase obìnrin away ni because mo lórí obìnrin gan. Mi ò dẹ̀ kí n fẹ́ kí wọ́n máa distract me. So seeing this with me, àwọn náà wọ́n á máa bẹ̀rù àti súnmọ́ mi. Àti wípé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ mi ò fààyè gba ìranù. You understand? And then ó máa ń fún mi ní access láti lè wo àwọn ibì kankan. Because ìgbà míì máa ń wà, máa fẹ́ wo àwọn ibì kankan. If I didn't have this ring on, wọn ò ní respect me. They won't even allow me in because wọ́n máa rí mi bí ẹni tí ò serious. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Sí wàhálà.
Eléyìí tó bá gbé wíìkì kọ́ ló máa gbé ní the following week.
Sister, ẹ má dàpọ̀ mọ́ra wọn rárá. Ẹ ti ń fojokojo. Àwọn tí ẹ máa ń rí èmi àti wọn ní kọjá yẹn tá a máa ń jọ ń kọjá papọ̀ yẹn, mi ò fẹ́ wọn. Púpọ̀ nínú wọn family mi ni wọn. Lẹ́yìn yẹn, àwọn tá a tún jọ ń ṣiṣẹ́, àwọn lẹ́wọ̀n máa rí pẹ̀lú mi ní mo láìkó obìnrin tó gbó level yẹn. Mo serious o. Ẹ wo sister, mo mọ nǹkan tí mò ń sọ, ẹ jọ ẹ bá mi bá bro yín sọ̀rọ̀, ẹ jẹ́ kó jẹ́ ìyàwó mi. Wọ́n ti ń bú mi, wọ́n ní mo ti dàgbà pé mi ò dẹ̀ tí ìfẹ́yàwó sílé. Kódà ẹni ẹ wò nígbà tí kì í ṣe pé wọ́n ṣépè fún yàn.
Ibẹ̀ tí gbọ́.
Máa tọ́jú ẹ̀.
Ẹ ká gbà wípé àwọn obìnrin ló pọ̀ ní fámìlì tí kò sí wàhálà. Màá bẹ́ẹ̀ bá sọ tó bá gbọ́.
Ẹ wo ni tó bá gbọ́, ẹ jọ ẹ má jiyàn jàre, ó gbọ́ o, ó tún gbọ́ o, ọwọ́ yín ni gbogbo everything wà. Ẹ jẹ́ kí mi náà sọ báyìí, mo mọ̀ wípé tí n bá fi lè gbọ́, kẹ́ sọ fún mi wípé ó ti gbọ́, ó yẹ kẹ́ mọ̀ pé bí yín ti gara.
Ah, I don't even go there. Obì mi gara kè. Nǹkan tẹ́ tẹ́mi bá fún ẹ list ṣó ẹ̀mí ẹ gbé.
Ẹ má ká dúró dìgbà tó bá gbọ́, ẹ fún mi sìn. Àmọ́ mi nǹkan tí mò ń sọ, mo fẹ́ fàbúrò yín ní sẹ́ ẹ̀, mo fẹ́ dànù yín. Àná mi, ẹ dáhùn, ẹ sọ̀rọ̀ jàre à.
Àtàlànà ẹ gbà mí. Mo ti gbọ́ máa fẹ́ bá sọ.
Àná mi, ẹ máa rí mi wò bí ràn, kò sí problem, máa jọ yín.
Màá ló sọ bẹ́ẹ̀.
Débi ṣé ọ̀rọ̀ tí mo sọ sí ṣé kò lè sí ni?
Àánú, ṣé ìwọ ti ready?
Ó ṣe pé mo ti ready, but she's on my neck. She's really really disturbing me. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i.
Ó ṣàmọ̀ pé mi ò tí ready. I have other things to do with money.
Wálé, at least oníṣẹ́ lọ́wọ́. Èmi náà dẹ̀ kéré, mo níṣẹ́ kéékèèké tí mò ń ṣe. We can cope now.
Àánú, ìgbà wo ni ká lọ rí wọn lọ báyìí?
Ìgbà tó bá ti ráyè, but as soon as possible.
Okay. We work things out.
Tí o bá ní interest, kó má dàbí pé mò ń force ẹ because I don't like the way you're talking.
No, baby, kò ń ṣe bẹ́ẹ̀. You know I'm a busy man. Ó mọ̀ pé mo busy.
Ẹ ṣé mi ò sí lára àwọn plans ẹ ni?
Ó wà lára plans mi now.
So what are you now saying tó kàn feel reluctant? I don't understand.
Kò ń ṣe bẹ́ẹ̀, ó mọ̀ pé gbogbo nǹkan lé ayé náà létòlétò ni.
Ló ń fi ni hàn, bí arẹwà aráyé ẹ̀ gbọ́.
Má worry.
Ìwà ìwà oh ìwà ìwà rẹ̀ ni yóò fi yọ hàn.
Ṣé tí fíríjì yóò tutù? Ẹ fíríjì yẹn ní fault ni. Wọ́n yẹ ṣe kó àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ gan sí.
Àǹtí mi, fíríjì yín ní fault. Kò sí, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí owó tẹ fẹ́ fi ṣe?
Èèyàn gan bàjẹ́ ká máa sọ nǹkan téèyàn ń lò.
Torí mi understand tẹ̀mí tó pé fíríjì yín ní fault, ẹ̀yin odidi big mama.
Ní bàjẹ́.
Wọ́n ọ̀gá fífi sísá lẹ̀, ó bàjẹ́ kí mo wá fẹ́ ṣe. Wọ́n ti wá ṣe dòó. So mo ìṣe káwọn nǹkan tó wà nínú ẹ̀sìn ni. Ṣé bí ara nǹkan tó yẹ kí n máa jèrè látara ẹ̀ ni? Ká ní pé gbàtà sọ fẹ́ pé mọkàn wọ́n ti mọkàn wá ń sìn. Gbogbo àwọn nǹkan tó yẹ kọ́kọ́ ẹ máa ṣe ni. Ṣé gbogbo ẹ̀ náà lè ká ṣe bí tí o bá tọ́jú nǹkan èèyàn máa ń jèrè ẹ̀ ni. Ah ah.
So nísìnyí mo ti wá mú ọkọ wá. So sister mi, meet my fiancé, my bubu, Wálé lórúkọ ẹ̀. This is my auntie.
Wow. Ah ah. Àǹtí dúdú, ìwọ náà tún wá dúdú.
Àbúrò rẹ̀ dájọ́ra.
Wow, Beautiful. Wow.
Àǹtí mi, Wálé kí yín.
Mi ò rò pé o gbádùn, ṣé tí ń yọ ẹ lẹ́nu ni? Ṣé o ò sí nígbà tí mo dá lóhùn? Ó ṣé kí mo ń dá lóhùn àbí ṣó dìgbà tí n bá gbèrò àbí mo pọ̀ sẹ́yìn kó tó mọ̀ pé mo dá lóhùn? Kí ló ṣe ẹ́? Àbúrò ẹ̀.
Wálé, I won't talk to you. I'm sorry.
Babe, babe, kí ló ń ṣẹlẹ̀?
Don't worry.
Dá lóhùn, dá lóhùn.
Ṣé o sọ fún wọn pé mò ń bọ̀ ni? Ìwà tí wọ́n ti ní dàgbà.
Má worry, jẹ́ ká ríra. Let's go. I want to see you.
Àti ẹ má.
Ẹ kí wọn ó dàbò jáde, ẹ tètè bọ́tà wọn kí wọ́n lè yẹn pẹ̀lẹ́ wọra ẹ wo wájú. Ẹ tètè kọjá káwọn kọ́sọ́mà lè wọlé.
I want to see you. Let's go. Àǹtí mi, kí ni meaning gbogbo eléyìí náà? Ẹ kí ni meaning nǹkan tẹ̀ ṣe ń sìn? What is the meaning of this?
Mi ò rò pé o gbádùn. Are you alright? Ṣó wà okay? Jọ tá a bá wá sọ fẹ́ pé kò mọ́kọ wá náà. Tó bá wá dísà okay, mo ti gbọ́dọ̀ sí wọn lẹ́nu, mo fẹ́ mọ́kọ wá. Ṣé ọkùnrin rè? Tí wọ́n wá ń pe àwọn ọkùnrin gidi tó lálùbáríkà, àwọn ọkùnrin tó responsible, ṣóhun rè? Ṣé orí tó bá máa wọ́ ọkùnrin gidi àti bí irun orí ẹ̀ báyìí lèèyàn ti máa mọ̀? Ọkùnrin tó ṣe jẹ́ẹ̀dì wo bí tó gbé ṣòkòtò sí. Ìyá ọ̀bá bàbá àtọ̀rẹ́ ọkùnrin rè. Ṣé lè ìtọ́jú ẹ̀? Jọba bínú, ṣé òun àkókò sínú ìyá ni? Ọkọ̀ wọn náà pé kọkùnrin ra lé fún ẹ ní Banana Island kò pé.
Àǹtí mi, stop all this now. Àǹtí mi, ẹ̀yin lẹ ń complain mọ́kọ̀ wá mọ́kọ̀ mo tún wá sí ẹ̀ tún complain. What do you want me to do? Kí ẹ tún fẹ́ kí n ṣe?
Ìwọ ò lè rìn sí tí kò múra tó dáa, kó ráwọn ọkùnrin gidi pè é, kó rí ọkùnrin tó lówó tó wá láti ilé olówó tóun náà tún ṣiṣẹ́ kówó.
Àǹtí mi is trying his best.
Àbí abẹ́rẹ́ Ọlọ́run níbi irun ẹni máa ti mọ̀ pé he's trying his best. Ìwò ráwọn ọkùnrin tó lè ra human hair gidi fún ẹ.
Àǹtí mi, abeg stop jàre.
Èdè olóòrùn máa tẹ̀lé lọ. Àjọ tó ẹ.
Ogun ló jẹ́ inú jìn, ah, inú jìn o, bínú ṣe é ṣí ni àbáríkùn àṣebí ẹni agbójú òkunlé kò dẹ̀ jẹ́ ní.
Ọkọ ẹ rèé o.
Ọkọ mi. You understand?
Ọkọ tí Ọlọ́run kọ mọ́ ẹ látọ̀run wá. Ọkọ tẹ̀mí máa tẹ́wọ́ gbaṣu tó máa sanwó orí ẹ̀ tó máa dànù fáwa yìí.
Ẹ ṣe jàre.
Àǹtí mi, wọ́n pa mí lẹ́rìn-ín. Kí ni mí nípa ọkọ mi rè?
Ẹ bọ̀, kí ló fún nínú ẹ̀? Ṣé o fẹ́ sọ pé ọmọ Káyọ̀dé?
Ó mọ̀ wọ́n, bọ̀dá tó máa ń kí yín kọjá yẹn, àwọn ọmọ dáadáa náà.
Ẹ jọ̀ọ́, nítorí ó ti jẹ́ bọ̀dá tó máa ń kí mi kọjá ìyẹn mi pé òye kò lè jọ pọ̀.
Àǹtí mi, ó kọ̀ ẹ̀rí pé mo rìn kọ̀ fún ọ ni.
Well, anyway, Káyọ̀dé, my excuse ẹ̀yin méjèèjì. Èmi máa jáde ń sìn. Jọ nítorí ọlọ ẹgbẹ́ mi ta ọjà alẹ́ ò ní gbọ́dọ̀ bá owó o.
Kábàá yín tọ́jà.
Ẹ̀yin méjì ẹ bá mi ta ọjà alẹ́. Ẹ jọ̀ọ́. Then ṣé òun gbé nǹkan ẹ lọ lálẹ́ yìí?
Lọ síbo?
Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀. Ṣẹ́jọ́ ń lọ ni?
Ẹ má rí iná àti ẹ má sọ.
Ok, ẹ kẹ wàá get back sí mi àbí? Kò sí problem, kẹ bá mi ti ṣọ́ọ̀bù mi kẹ fún àwọn next shop ní kì. Wàá máa sọ̀rọ̀ lọ́jọ́ iwájú. Ó dàbọ̀, kó take care rẹ̀.
All right, sister. Wo bí àánú mi lè bínú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, sister ẹ̀ gangan gan ni wọ́n ṣẹ̀ mí because èmi mọ̀ pọ́n tí ìbẹ̀ sọ̀rọ̀ kó tó di pọ́n ní kí wọ́n bọ̀ náà, ṣùgbọ́n jẹ́ ká fi yẹn lẹ̀. Kò ti rí mi, ó dẹ̀ ti mọ̀ mí tẹ́lẹ̀, mo máa tọ́jú ẹ̀.
Ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ gan-an, ó kàn ń rùn mí nù. I don't understand. Ṣé bó ṣe ń fẹ́yàn nìyẹn ni?
Mo mọ bó ṣe ń fẹ́yàn. Style tí wọ́n bá fẹ́ ni kí wọ́n sọ fún mi, ọ̀ nǹkan tí wọ́n bá fẹ́ òun ni kí wọ́n sọ fún mi, èmi á ṣe fún ẹ. Tó bá jẹ́ mọ́tò ló fẹ́, màá rà fún ẹ. Tó bá fẹ́ lónìí olónìí, màá rà fún ẹ.
Ṣó lè tó yẹn?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́.
Blessing, kí ló wá ń ṣe ẹ́ tó wá wò báyìí? Ẹ wò ṣe rí format ẹ mú wá yìí fẹ́ bá mi lára mu. Ẹ get mi, bad news ẹ mú wá yìí ó fẹ́ kà mí láyà bákan bákan. Káyọ̀dé ó má rí ẹ ó rí bákan bákan lára mi, honestly mi kò sọ fún mi pé òun fẹ́ má rí nà.
Ó ga o. So ọ̀rọ̀ ọkùnrin ni wọ́n ń pọ́n lébẹ̀ yẹn. Bàbá olórí burúkú mà ní wọn. Àwọn tó jẹ́ pé tí wọ́n bá ń wá nǹkan báyìí náà máa gbọ̀n pẹ̀pẹ̀ báyìí, tó bá ti tẹ̀ wọ́n lọ́wọ́ bá wọ́n máa gbójú kúrò ńbẹ̀ ni. Ìyẹn ló ń tẹ̀ bàtì.
But Blessing, bàbá yìí ló fẹ́ fẹ́ sílẹ̀ náà.
Mo gbá sí ọ̀rọ̀ tó lè sọ. Kò lóun fẹ́ fẹ́ mi sílé. Ṣé mo bá yẹ lẹ̀pọ̀ tó ni? Ṣé mo bá yẹ wọnú ara tó ni? Ẹ jọ, kí ló máa ń ṣe èèyàn tẹkọ̀ máa ń ṣe bí wèrè báyìí? No, ṣé gbogbo obìnrin tó bá gbé sílé lẹ fún ìpéyàwó ni? Èèyàn ń bá èèyàn ń gùn mí lójó, ó ń gùn mí ní gbogbo ìgbà, sọ pé kò fẹ́ fẹ́ mi. Jọ, kí ló fi yàtọ̀ sọ́kọ mi? Ibo tí mi àti Káyọ̀dé ṣe sọ̀rọ̀ náà, ṣe sọ̀rọ̀ bí how many days ago náà, kò dẹ̀ sọ anything nípa marriage or how come? Báwo ló ìgbà wo ló ti ń plan ẹ̀, báwo ló ṣe?
Ọ̀gbẹ́ni, ṣé mo fẹ́ máa purọ́ fún ẹ ni? Ah, ah. Ó ti gbéyàwó wọlé, tó bá débẹ̀ wá bá ń bẹ̀. Ah, ó bá wa ń gbòòrò ni.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù ó ti gbóbìnrin sínú ilé rẹ̀.
Yóò kò síbẹ̀. Ọmọ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ o, kó tètè parapọ̀ kó ṣarajọ. Ọlọ́run máa ṣe mí o, ó ti gbọ́? Ọlọ́run á ṣe mí.
Kò sí ọ̀rọ̀. Ó yẹ kó dẹ̀ pé wò tó confirm.
Wá, kí ló dé tó kàn lè ṣí mi lẹ́nu? No, kí ló dé tó lè gbójú lára mi? Ṣé bá máa wá ẹ̀yìn mi ni? Kí ló ṣẹlẹ̀ náà? Àfi tiẹ̀ ṣe tiẹ̀ o.
Blessing, ó ti dùn ó ti dùn nìyẹn o. Ó máa ṣe sùúrù ni. Ọlọ́run tún máa pèsè ẹlòmíì fún ẹ.
Ẹ wò má mi, ẹ̀yin náà ti ń rí ìsọ̀rọ̀ yìí. Mo ní mo ti gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, sórí ìgbà míì ó máa ń da kí ọkọ̀ ju máa rí. And secondly, you are so lucky.
Ah, owó mà dá lára o.
Wò ẹ́. Olùyàtọ̀ fi ṣí ẹnu.
Ó ti fi fọ́tò ṣe
Ó máa mú fọ́tò.
Nígbà tí ó rí irú ẹ̀ rí, kò ṣe fọ́ọ̀tì. Èwo ń tí?
Ẹni tó bá dé ìgbà tó bá sọ pé òun ò rí ilé àlùbáríkà tó tó yìí, kò lè rí nǹkan tó dààmú láyé.
Láyé.
Ah! Jọ, ẹ̀yin mélòó lẹ̀ ń gbé bí?
Èmi àtọkọ mi níbẹ̀, ó sọ pé òun fẹ́ gbọmọ ọ̀dọ̀ fún mi láìpẹ́.
O serious? Ìwà tọkọ ẹnìkan lè jọ ń gbé ní ilé tó tóbi tẹ́lẹ̀. Ẹ ẹ nídọ̀ọ́mọ ọ̀dọ̀ rẹ̀. Ẹ nídọ̀ọ́mọ ọ̀dọ̀. Yàrá sì pọ̀ ńlẹ̀.
Ó ṣe kókó ọmú yàrá síbẹ̀. Kó gbọ́kọ lọ́wọ́ ẹ̀.
Kò tiẹ̀ sí problem, ilé ní ilé ẹ̀ tó bá fẹ́ wá.
Ẹ níbo? Ẹ̀yin bí ẹ̀zẹ̀, calm down. Ṣé ó sọ fún yín páwọn wérò nílé àwọn? Àbó fẹ́ fi ṣe overtaking is allowed?
Torí àwọn ọ̀rẹ́ ìgbọ̀n tá a bá lu ọjọ́ kan tó bá ti ń pẹ́ ju kó lé wa dànù. But right now, ebi ń pa mí bí.
Ó yẹ kí ló máa jẹ?
Iyán lè fẹ́ iyán àtẹ̀kọ́.
Ẹ tó máa wọ kíchìn fúnra rẹ̀.
Wọ́n ló máa lọ ṣe àwọn wá kí ẹ.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, jọ̀wọ́, ṣe mọ̀ pé mi àti ó ti pẹ́ tá ti jọ wà.
Ṣògbà.
Ilẹ̀ máa jẹ
Iyán lè fẹ́ jẹ.
Iyán.
Mo wà á jẹ́ kí wọ́n lọ.
Ìwà inú ló ń fi ni hàn, ló ń fi ni hàn bí arẹwà aráyé ẹ̀gbọ́n. Aráyé ẹ̀gbọ́n. Ìwà ìwà.
Pé kò gbé kọ́ tó pé kí n tó máa gbọ́ pé.
Ẹ wo mọ̀ máa bẹ̀. Àní mo ti ń pe olórí burúkú yìí látàárọ̀. Mo ti pè é pé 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 mo ti pè é yẹ́ ẹ̀ pa látàárọ̀, kò gbé kọ́. Mo tún wáyé nọ́mbà kan, mo tún fi pè é. Bèrè yóò máa gbé kọ́ mi mọ́.
Kò tútù pé. Pé wò tó bá wá gbé á dára ẹ̀ mọ̀. Ó dàbí pé kò tí ì mọ wọn tó ń bá tayò.
Mo ti sọ fún yín, kò ní Gbé, wèrè ò gbé.
Kò gbé.
Ayé ló burúkú làwọn ọkùnrin tí wọ́n ti lù ẹ́ tán sí wá pa ẹ́ tì. Ìyẹn ìwọ yẹn ni machine àbí? Wáyé tó ṣe gbé wọ̀ sílé. Aníwèrè làwọn ọkùnrin.
Wọ́n fi bẹ̀ yẹn lẹ̀. Blessing, ọkùnrin yìí ó máa dẹ́ ẹ mọ̀, ó máa dá gbogbo wa mọ̀ nǹkan tá a máa ṣe fún un. Nígbà tó lù ẹ̀ tán, ó wá gbé ẹ̀ pàtì, ó wá ń sọ fún mi ń sì pé ó lọ fẹ́ yàwó mi. Anyway, tí ó mọ ìrìn ẹsẹ̀ ṣá?
Èmi ò mọ bí tí wèrè ń jẹ̀ sí mọ́ látìgbà tó ti má rí mi, mọ bí tó ń jẹ̀ sí mọ́, mi mọ orin ẹsẹ̀.
Ó mọ nǹkan tó máa ṣe fún mi. Láti èní yìí lọ, ẹ máa máa ṣọ́ ìrìn ẹsẹ̀. Kẹ́ ẹ ṣọ́, kẹ́ ẹ trace ẹ̀ débi tó ń gbé. Tẹ́ bá wà mọ ibi tó ń gbé, wàá wá wọlé lọ bá pẹ̀lú ìyàwó òṣì tó lóun fẹ́ sínú ilé yẹn. Wàá wọlé lọ bá ìyàwó ẹ̀, wàá wá sọ fún ìyàwó ẹ̀ pé ìwọ nìyálé ẹ̀.
Wà wá dàbẹ̀rù wà bàbà jẹ́. Kò dáràn sí lọ́rùn. Àwa mú alọ́tìmọ́lé fún 4 days. Tá a bá ṣe nǹkan tá a bá fẹ́ ṣe fún tán, by the time tá a bá ṣe tán pẹ̀lú ẹ̀, àwa fọlọ́pàá arrest ẹ̀. Yes.
Ọmọ máa bẹ̀rẹ̀ ní sùúrù, ṣe fi pé gbogbo ilé ìtẹ̀sọ̀kalẹ̀ máa work ṣá?
Ó máa work. Tani á ti mọ tá a máa bá sọ̀rọ̀ torí ẹ̀ máa pé á fi ẹ́ ṣèyàwó kejì mi, wọ́n ní ìyálé gan gbà síbẹ̀, ó ti gbàgbé.
Kẹ́ máa supply wa àbí kẹ́ máa supply wa, but nǹkan tó ṣẹlẹ̀ ní pé alẹ́ tó ń supply wa tẹ́lẹ̀ ẹ, kí lẹ fẹ́ ká ṣe sí?
I understand, kò possible kí bíbá yìí tó bíbá yìí kẹ́ máa ní èèyàn tó ń supply yín, but ẹ̀yin náà kò try àti understand àwa. Ẹ jẹ́ ká máa supply yín, àbí kí ló ní mo sọ?
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ẹ̀wọ̀n ṣé ẹ kàn fẹ́ lè fún wa ní ẹ̀kọ́ fi dán wa wò. Ẹ máa rí pé next time a máa ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run bá mo fi bẹ̀ yẹn jọ.
Ok, ẹ kà ṣe báyìí, ṣé máa dín wa lówó gbà yẹn? Tẹ bá lè dín wa lówó.
Káyọ̀dé.
Máa wo a ṣe máa.
Ṣé Àbújá tó sọ́pọ̀ lọ lélẹ̀? Àbọ̀lórí burúkú lélẹ̀ yìí.
Wait, woman, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé Àbújá tó sọ́pọ̀ lọ lélẹ̀? Ṣé báwo lè ọkùnrin ṣe máa rí? Báwo láyé ṣe rí báyìí lọ?
Ọ̀rẹ́ ti yé mi. Tóbìnrin ni wọ́n.
Ẹ ṣé Àbújá tó sọ́pọ̀ lọ lélẹ̀? Ṣé Àbújá tó sọ́pọ̀ lọ lélẹ̀ yìí?
Ṣé wo mọ̀ pé torí ẹ̀ ni mo ti wá síbi?
Torí mi ló ṣe
wá sí sọ pé ó máa rìnrìn kúrìn wa. Mo máa rìnrìn kúrìn wa.
Ṣé.
Kò sí problem.
Wọ́n ṣe bẹ́ẹ̀ bí báyìí o. Wọ́n lè ti mọ̀ wọ́n.
Oh, ìwà rẹ̀ ni ó fi yọ ohun tí yóò jẹ́ láyé.
Káyọ̀dé. Káyọ̀dé. Jọ̀ọ́, torí ọ̀nà owó nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n fẹ́ kó fi yá mi. Jọba mi dáríjì. Ẹ pẹ̀lú gbogbo explanations tó ṣe fún mi, mi ò rí nǹkan kan tó yẹ kí ẹ gbà bí ẹni gbagba ọtí náà rẹ̀. Because nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní òun wá supply ọjà fáwọn hoteliers yẹn ni.
Ẹgbẹ́ rẹ̀ má bínú. Ṣé irú ilé ló máa mú yín ṣeré? Ó pariwo ẹ̀ fún yẹn náà dẹ́gbà. Kí ló lọ supply? Kí ni nǹkan tí ìyàwó ilé lọ supply? Àwọn tó lọ supply nǹkan fún ọ̀tọ̀. Àwọn tó lọ supply nǹkan fún ni mo jọ mú wọn papọ̀.
Káyọ̀dé, ó tún parọ́ mọ́ mi ojúkorojú. Ṣe ó ṣe máa ń ṣe ìyẹn, ó ṣe máa ń ṣe ìyẹn, ó ti tó bẹ̀rẹ̀, ó ṣe máa ń ṣe ìyẹn. Ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀?
Ẹ má bínú, ẹ má bínú. Wọ́n dé ibẹ̀ yẹn, mo rí ìyàwó mi pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin. Báwo ni mo ṣe ní bí mi? Tí wọ́n sọ pé kò ń ṣe tí wọ́n dàbí ẹni gbàgbà ọtí. Ṣé tí ẹ ọkọ tí ń bá pàdé nírú irú àbí ẹ pàdé ọkọ yín ní ẹjọ́, báwo rẹ̀ ṣe ní gbàgbọ́ ẹ̀? Kí lẹ̀ sọ báyìí náà?
Káyọ̀dé, nínú ẹjọ́ tó ń ro sọ pé wọ́n ló gbóbìnrin wá sí hòtẹ́ẹ̀lì.
Mo fọ́ ọ, mo gbọ́.
Ṣé mo parọ́ mọ́ ẹ? Ṣé mo parọ́ mọ́ ẹ?
So ẹ̀yin náà wá di agbẹ́jọ́ ẹni nìkan dà.
No. Ṣé bóun ló kọ́kọ́ wá rojọ́? Nǹkan tó bá dẹ̀ sọ náà ni màá sọ fún ẹ.
So torí kó ti kọ́kọ́ wá rojọ́ fún yín láì ṣe pé èèyàn lọ sí police station tó yẹ kó tó bá kọ́ wá rojọ́ ló máa ń láìtì yẹ. So ó ti wá rojọ́ fún sìn, òun ló láìtì lọ́dọ̀ yín. Ó dà, ṣe fẹ́ gbọ́ dáadáa? Mo bá pẹ̀lú ọkùnrin, wọ́n fẹ́ book room báyìí ni mo yọ sí wọn.
Ìyẹn Àǹtí mi lọ́wọ́ pa ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀
Ní shut up. Ṣé kí n máa sọ̀rọ̀ mi lọ?
Mo ń gbọ́ ẹ̀jẹ̀.
Bí mo ṣe rí wọn tí wọ́n san owó lọ́wọ́ báyìí, mo ṣe pariwo pé ìyàwó mi. Àbí máa ń ṣe wọ́n pé àwọn olóyún ṣé kò sọ pé àwọn olóyún ìyàwó mi ti jẹ́ kí n sọ̀rọ̀ tán, ó fún mi gbà tí straight. Ọlọ́run Ó gbá mi létí lójú ọkùnrin mi ní straight.
Gba ilé. Ó tí mo kọ́ mo ní ẹlẹ́dàá tèmi. Ṣé mo kọ́ mo lẹ́lẹ́dàá tèmi? Ẹ́ àti irọ́ ló pa ọ́, ó pa irọ́ mọ́ mi ni.
Ṣé ẹ máa yanjú ẹ̀ fúnra yín àbí kébì gbé báàgì mi kí n máa lọ?
Ok.
Ṣé kí n sọ̀rọ̀? Ẹ ṣe. Náà ìyẹn ló wá ṣe ọmọ ọlọ́mọ àbúrò ẹni tàjọ ṣiṣẹ́ tí ìyẹn rán sí mi bí yẹn ṣe ní à sista ẹni sùúrù máa ó fọ́ sí àwọn ọmọ yẹn lórí lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn wà tó wà báyìí. Can you imagine? Kí ló ṣẹlẹ̀? Kí ló wọ́n ti níyàwó sí ìyàwó ṣe ìjọba kaná? Kí ló dé náà? Sọ́ọ̀tù àwọn ọmọ kọ́kọ́ kọ́ra wọn pa ni.
Ẹ tí mi ẹ bínú, ṣé ẹ bínú pé mo lè ṣe rí ẹ?
Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní wùwọ́ mọ́?
Òun ni mo ń sọ sí mi, ṣé ẹrù bóyá mo lè ṣeré ẹ̀? Àǹtí mi pé wo Káyọ̀dé fìyà jẹ mí. Ṣé bá mọ̀ kó tó ṣe fún mi, ó fìyà jẹ mí.
Jọ̀ọ́ má bínú.
Ṣé ó máa jẹ́ kí n sọ̀rọ̀ àbí kí n gbé bàjẹ́ mi kí n máa lọ?
Káyọ̀dé, èmi ò mọjọ́ tó bẹ̀rẹ̀ gbogbo wa òṣì yìí o, gẹ́gẹ́ bó ṣe sọ. Àmọ́ nítorí Ọlọ́run jọ, nǹkan tó ṣẹlẹ̀ ìwé òtún ní ṣẹlẹ̀ mọ́. Jọ nítorí
Kí n gba táùtù sílé rẹ̀ fẹ́ sọ. Kí n gba táùtù sínú ilé kó wá pa mí.
Ìwọ náà mọ̀ pé kò kí n wúwa bẹ́ẹ̀. Jọ nítorí Ọlọ́run má bá sọ̀rọ̀. Jọba mi dáríjì.
Ṣé ò dẹ̀ ní bọ́kọ ẹ̀?
Mo rò pé o mad.
Ṣẹ́tì lẹ́ni tó jẹ́ wípé ó yẹ kó lọ pe gbogbo àwọn aráàlú títí dórí ọba àlú pé kó wá máa bẹ̀ mí lórí nǹkan tó ń ṣe. So òun lẹ́tí ń bá mi bẹ̀ wípé kó bẹ̀ mí, àyà máa jẹ mí o, ọmọbìnrin máa fi àjẹ mi, tẹ́fẹ̀ẹ́ náà ní gbogbo ilé. Sista.
Má bínú.
Ooo, ẹbí tó tún máa bẹ̀ẹ́ nìyẹn.
Ìfẹ́kúfẹ́ ṣe ara balẹ̀ gbogbo ilé yìí o. No problem, no problem, ẹ má wọ̀ ọ́ ọ̀la sí náà ni mo mọ̀ ẹ má wọ̀ no problem.
Bó ṣe máa bẹ ọkọ ẹ̀ nìyẹn.
Àǹtí mi wò, èmi ìṣe Káyọ̀dé o, mi ìṣe o.
Ẹ yà súnmọ́ kù.
Ẹ má wọrí, ẹ fi sílẹ̀, ẹ má wọrí, mo ní ìdẹ̀bẹ̀, ẹ má wọrí. Ìfẹ́kúfẹ́ ṣe ara tó ti èmi náà káàkiri. Lọ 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 lọ, ṣé má sùn mọ́ mi, má wọrí, má wọrí. Mo ti gbọ́.
Àbò máa fi
mo gbọ́. No, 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 má kúnlẹ̀ bọ̀, mo ti gbọ́, mo ti. Ẹ má jẹ́ kó fọwọ́ kàn mí, mo ti gbọ́ títí yín sẹ́, mo ti gbọ́ sẹ́yìn lẹ́nu nǹkan.
Ìwà, oh, ìwà, ìwà ẹ̀dá, ìwà rẹ̀ ni yóò fi hàn, àfihàn kedere ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà.
Kí làwọn nǹkan tó wà ní?
Ẹja tútù wà, tọ́kì náà dẹ̀ wà.
Ẹja tútù, ṣé ò ń ṣe àwọn ẹja àtànà?
Ah, no.
Ẹja tútù yẹn máa dà. Bá mi sè ní mọ́yò ni pẹ̀lú ráìsì.
Màá tó dé mà.
Ṣé wọn bá yàn ní wọn ṣe dáadáa o.
Ń gbọ́ ṣògbó òrò lànà o.
Àǹtí mi, guess what?
Guess what?
Yes!
I'm not good at that. When you guess what?
Àǹtí mi, I'm 2 months gone.
Gone to me.
I'm pregnant. Àǹtí mi, I'm pregnant.
You what?
I'm pregnant.
Pregnant?
Yes.
Káyọ̀dé, Adéjọ́ jókòó sí ìgbà láti ẹ̀kọ́ òde sọ̀rọ̀ kan. Congratulations. Congratulations.
Nǹkan tí wọ́n fi kọ́ èmi láti kékeré, èmi ò gbọ́ rí wípé wọ́n máa ń polongo oyún. Ọmọ nìkan ni mo mọ̀ tó máa ń pèèyàn sí pé àbímọ o, àbímọ ń jọba yẹn wá bá wa kú mọ́ o. So òun ló wá mọ nǹkan tó ń ṣe bí ọmọ kékeré tó fi ń pariwo pé òun lóyún, oyún 2 months. Wẹ́ òun náà nìyẹn, ó ti lóyún.
A kú oríire.
Adúpẹ́, adúpẹ́.
Ó kú oríire jàre ọkọ mi. Sórí ìtò ní yìí, láyọ̀ ló máa rú, láyọ̀ ló máa sọ. Wàá bí ọkùnrin àbíró, obìnrin àbíyè lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Màá gbé ọmọ ẹ báyìí, màá tún fi ẹ̀yìn mi pọ̀ mọ́ ẹ.
Àmín lórúkọ Jésù.
A kú oríire.
Thank you, thank you, ma.
Ẹ ṣé gan.
A kú oríire.
Má wàá torí pé bóyá ọ̀rọ̀ pé òun sọ̀rọ̀ oyún sí i kò má lè tọ́jú sísítà ẹ̀, wọ́n ní àwọn fẹ́ jẹ ẹja ẹ̀ mọ́ yò, so ó máa better kí ìwọ náà wọlé ti ọmọdọ̀ kẹjọ lọ ṣe oúnjẹ yẹn fún ọ kíákíá.
Bó mọ̀dọ́ ti lọ ṣe.
Ẹ mú mọ ọmọ á lè fi gbó.
Àti méjì lọ ṣe, àti ní kí lọ ṣe.
Ẹ má yà kó máa sọ lẹ ṣe pé ẹ ní ọ̀wá ìṣe lórí ẹ máa ṣe lórí ẹ máa ké lójú kẹ nínú yàrá àwọn ìyàwó òṣèlè fáwọn àwọn ọ̀rẹ́. Mo ti gbọ́ yín, ẹ máa rí, no problem.
Èèyàn màmá ń kẹ́ o.
Wàhálà ti wà.
Irú wàhálà o.
Wàhálà gidi ti bẹ́ sílẹ̀ o. Ṣé ní wèrè tẹ́ ní kí n lọ ṣe lọ́dọ̀ àwọn Káyọ̀dé? Mo ní mo lọ tí mo dé yìí o.
Yes, good.
Gbogbo òṣì tó tiẹ̀ bá mi ṣe látijọ́ ẹ̀, Ọlọ́run kò tọ́ lọ́kalẹ̀ lórí mi, mo kàn wọ́n pé kí tiẹ̀ ní gbogbo rọ́bìṣì. Pé ìyàbẹ̀ tí ní kí n ṣe báyìí, mo kàn lọ ni. Mo dẹ̀ lọ, mo dẹ̀ tú wẹ̀rẹ̀ lẹ̀ níbẹ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí báyàwó yẹn pọ̀ wèrè.
Ó gbóná ojú ẹ̀.
Bọ́kọ ṣe jáde ni gbogbo ìwọ ọkọ mi ni pé òkè bóyá ó máa fẹ́ tákù mi. Ẹ̀ gẹ́ẹ̀tì àtọkọ
Kí ló wá ṣẹlẹ̀ gangan tẹ́mi? Kí ló ṣẹlẹ̀ ìgbà tó jáde? Ìyẹn gangan mo fẹ́ gbọ́.
Màmí ló ń búkú ní Káyọ̀dé. Iṣẹ́ mi ò bá mi wí, ìyàwó ẹ̀ ló lọ bá wí.
Káyọ̀dé náà yàwó ẹ̀. Ṣó ti rí báyìí? Èmi ìyá bẹ̀rọ̀ ni mo sọ fún ẹ. Ó love ẹ náà, ó dẹ̀ like ẹ gan.
Àní sí èmi tó fọ́ fún ni pé ó ṣe máa jẹ́ ìyàwó ẹ̀ ló máa lù, ṣe bẹ́ẹ̀ mi gan ni intruder tí mo wá dàrin yín rú. Ó tiẹ̀ yẹ kó tiẹ̀ fèsì mi, kò fèsì mi, ó kọ̀ bẹ̀rẹ̀ sí lù ìyàwó ẹ̀ bí ẹni máa kú ni.
Màámi, lọ́wọ́ kan ṣe fẹ́ gbọ́.
Mo ń gbọ́.
Káyọ̀dé ti lùyàwó ẹ̀ pa o. Ó lù pa ní ilé ìkú straight ni.
Káyọ̀dé lùyàwó ẹ̀ pa.
Ìyàwó ẹ̀ ti kú báyìí.
Ìgbà tí Káyọ̀dé ti lùyàwó ẹ̀ pa, ẹnu kí wọ́n máa fẹ́ Káyọ̀dé lọ nìyẹn. Kò sí wàhálà mọ́.
Ìwọ ẹni sùúrù, màámi, àtàbọ̀jà bí ká kú kọ̀. Ṣé bí mi kọ́ ni kí n lọ ṣe wèrè fún wọn bẹ́ẹ̀? Ṣé mo ní kó pàyàwó ẹ̀? Ṣé ẹ mọ̀ pé case nìyẹn fún wa ni? Case gidi ni náà.
Ṣé wọ́n wá kún ẹ ni? Ṣé wọ́n ló pa ni? Ṣé bóun ló fọwọ́ ara ẹ̀ pàyàwó ẹ̀?
Ẹ wò, ṣé níbi tí mo ti wá mọ̀ ẹ́ pé Káyọ̀dé ti ya wèrè finally. Kò ṣe méní, kò ṣe méjì. Mi tiẹ̀ mọ ibi tó ti rí bọ̀bọ̀ wèrè kan tó pè bóyá kọ́là bí nǹkan pọ̀ sáré pè yẹn ni. Bí èsì sáré gé fúra mi. Wọ́n máa lọ gbókù ọmọbìnrin, wọ́n máa lọ sí sẹ́ńkù lè wọn straight.
Ẹ́ ó sín sẹ́yìn ìkùlé ilé ẹ̀.
Ṣé ní gbogbo kinní yìí, gbogbo drama yìí, ó ń ṣojú mi torí pé wọ́n ti ti géètì mọ́ èmi, mi ò lè jáde. Àì bí bẹ́ẹ̀ kọ́, èmi máa ti sá lọ, máa ti já dànù náà. Gbogbo kinní yẹn ti ń pọ̀ jù fẹ́mi. Wọ́n lè wọ́n kí o gbé ní kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ṣàníyàn fẹ́mi fọkàn balẹ̀, gbogbo ẹ̀ ló ti plan, gbogbo ẹ̀ ló ti ṣe homework òun, inú kan kìnìkan. Wọ́n tún ṣe pè nìyẹn. Gángangangangangangangan, mi ò mọ bóyá ní nọ́mbà mọ́ṣúárì lọ́wọ́ mi ò mọ bóyá ṣe. Wọ́n tún ṣe gbókùdé nìyẹn. Láti mọ́ṣúárì, wọ́n bá mú yẹn, wọ́n bá ti wọ inú mọ́tò kan, ìfù, wọ́n bá ṣáná sí i ni mọ́tò bá dún láòláòlà. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n ní wọ́n máa lọ rìpọ́ọ̀tì pé ìyàwó òun pé ó lásídẹ̀ǹtì ni, pé ó dẹ̀ jóná mọ́nú mọ́tò.
That is nice. Ṣòrí pé Káyọ̀dé love ẹ tọkàntọkàn. Kò sí wàhálà. Inú èmi gan ti ẹ̀ dùn. Ṣòrí pé mi ìyá abẹ nǹkan tí mo sọ fún ẹ, ó work tàbí kò work. Máa fẹ́ lọ.
Ẹ wò màmí. Ṣé rí ẹ bí mo ṣe ń ronú kọ́lẹ̀ ṣe ń ronú? Bí mo ṣe ń ronú kọ́lẹ̀ ṣe ń ronú. Ṣé yóò rò yí pé òkè ìgbà tí Káyọ̀dé ti mọ̀ pé mo ti mọ àṣírí òun ṣe, ó lè padà wá bá mi níbẹ̀ kó o gbó kó o wá pa ẹ̀mí kan pa.
Kò tó bẹ́ẹ̀. Wọn ò béèrè.
Ìyá ibẹ̀ òótọ́ ni.
Òótọ́ ni.
Ẹ̀rù ń bà mí o.
Ẹ̀rù ń bà wọ́n náà.
Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan, ṣe mú ìtàgé èmi máa fi lé ilẹ̀. Èmi ò lè wá, èmi máa já dànù kúrò níbí báyìí, mo máa fi yín lẹ̀, mo ń lọ ń tèmi, mo yẹ wà yìí, èmi ń lọ, mo fi yín sílẹ̀, ẹ má lè gbẹ́nu lẹ́yìn mọ́, mi ò lè gbàdúgbò ẹ̀ mọ́ o.
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Blessing. Kí ni ẹ wá mean? Ṣé ó fẹ́ wá bẹ́ẹ̀ níbi tẹ́mi ìyá ẹbẹ̀ wà ní tàbí kí ló fẹ́ wá ṣe? Kò tó bẹ́ẹ̀, mẹ́tàlẹ́ ò tó bẹ́ẹ̀.
Ẹ wò máàmì, tó bá máa dé apá tí ń gò ní ká mọ́, èmi ń lọ, èmi ń lọ tèmi.
Ẹ̀rù ń bà wọ́n náà.
What should I do? What should I?
Kíyàwó lè jáde nílé láti odindi àná kó má dágbére, kájà má ti rí tì náà. Èmi mọ̀ pàdé oyin ya irú nǹkan báyìí o.
Káyọ̀dé.
Tó bá tiẹ̀ máa ṣèṣekúṣe, só yẹ kó máa gbóyún tèmi ṣèṣekúṣe káàkiri ni? Kí ni gbogbo eléyìí?
Káyọ̀dé máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Báwo lè máa sọ pé ẹni tó lóyún inú tún ṣèṣekúṣe? Ìgbà tí ò lóyún gan kò ń ṣe oníranù ọmọ. Ọmọ tó calm ni.
Ẹ bọ̀, kí ló wá lọ láti àná sí tá ò tí rí tì náà?
Ẹ ṣé o pe fóònù ẹ?
Gbogbo ẹni mo ti pè kó gbé kó lọ mi tẹ ẹ wò ó ti sú mi o.
Ẹ bọ̀ kó tó kùn níbo ló dágbére fún ọ?
Kò dágbére bí kankan, kò dágbére bí kankan. Sorry sister, ẹ jọ, kò dágbére bí kankan, ti sú mi o.
Kò ń ṣọmọ bẹ́ẹ̀, kò ń ṣe onírìn.
Hello, ẹ jọ, ta ló sọ̀rọ̀? Inú ń bí mi lọ́ mi tiẹ̀ wá òkè pẹ̀lú. What? Nígbà ẹ lọ, wọ́n ní pé ah, mo dáràn, mọ́tò mi tábìlì yín gbé jáde lánàá, wọ́n ní pé wọ́n rí wọn accident kó dẹ̀ ti jóná, wọ́n ní èèyàn kan jóná mọ́tò Mọ́tò mi, mọ́tò mi.
Mọ́tò wo? Mọ́tò wo? Ní sùúrù. Ta ló jóná mọ́tò?
Iye mi, òun náà ló gbé jáde, òun ló gbé jáde, mo dáràn.
Ẹ àbúrò mi kọ́ ṣá.
Òun ló gbé jáde.
Mọ́tò jóná, èèyàn jóná mọ́ mọ́tò.
Ẹ jọ, àmì ìpẹ́ ní ẹ padà, níbo ni mo ti máa rí àwọn.
Káyọ̀dé, ah, ajé mi tèmi bá mi fẹ́ ta ni máa pè. Káyọ̀dé ní sùúrù, ta ni máa bá Káyọ̀dé.
Ayé burú o, ayé ṣèkà, ayé dòrò, ilé ayé burú jù.
Bàbá máa náwó sí àbí kọ́ lápá. Àmọ́ ìwọ ni kéèyàn jóná mọ́ mọ́tò.
Ọlọ́run sábà fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àánú kan tó ṣe yóò dáa. Èmi àti Òjó sọ báyìí.
Ẹ wo nǹkan tí nǹkan máa sọ ni pé a lè sọ pé lè yóò jọ yẹn, ẹni tó bá ní rírẹ̀ òjò yẹn ó gbàdúrà kí rẹ̀ ṣẹlẹ̀ fún òun ní o.
Mi ò rẹ́ anybody dá lẹ́bi, ikú ni mo rí dá lẹ́bi. Ikú yẹn orí mi nílẹ̀ fúnra mi, èmi Káyọ̀dé wà lẹ́kùn dẹ́ pa mí.
Kí ló dé tí kò jẹ́ wípé èmi ni mo jóná mọ́nú mọ́tò yẹn? Tó wá jẹ́ wípé àánú àti oyún inú ẹ̀yọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo, ìyàwó mi àtọmọ. Tó bá jẹ́ pé mi ni mo kú, ṣe bí màá fi gbogbo nǹkan tí mo ní sílẹ̀ fún wọn. Máa kú fúnra mi padà ni. Máa para mi ni, máa para mi. Ọlọ́run o, yé, kí ló ṣẹlẹ̀? Àánú wà bèbè lè kọ sílẹ̀ nínú ilé yìí. Mo máa para mi last. Mo máa para mi last. Mo máa para mi last.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí gangan ló ti rí yẹn. Bẹ́ẹ̀ni, gbogbo nǹkan tó ń wá kiri látijọ́ ìgangan ni mo ti fi hàn ẹ́.
So, you're a ghost. Òkú ni ẹ́.
Àkúdàáyà.
Yeah.
Wọ́n. Mo fẹ́ rán ẹ ní iṣẹ́ ni mo fi tọ̀ ẹ́ wá.
Lọ sí bo inú márùn-ún iṣẹ́ kankan tó torí Ọlọ́run.
Gbọ́, mo fẹ́ kí àwọn òbí mi mọ irú ikú tó pa mí. Mo fẹ́ kó mọ̀ pé Káyọ̀dé ló sin mí sí ẹ̀yìn kùnlé ẹ̀ níbi tó ń gbé ni mo ṣe wá bá ẹ. Mo dẹ̀ fẹ́ kó ṣiṣẹ́ lórí ẹ̀ ní kíákíá. Bẹ́ẹ̀ni. Àwọn tó bẹ ṣe mọ́tò bí ta ti jẹun àbí gbogbo àwọn tá à ń pàdé lọ́nà, òkú ní gbogbo wọn. Kí ló ṣe pariwo? Kí ló ṣe tó ń pariwo?
Òkú ni mo bá jọ! Òkú ni mo bá jọ! Òkú ló bá fi ṣe mọ́tò.
Kí ló ṣe tó ń pariwo? Ẹ́ wọ́n fẹ́ wá ràn mí lọ́wọ́ ni kí gbogbo ẹ̀ lè fi mo fẹ́ kó ṣe ní kíákíá kíákíá ní kíákíá.
Ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí ó wúwo gan ni o. In fact, ó ṣò mí lọ́wọ́. But ghost yẹn kan náà. Oh, sorry, àkúdàáyà. I mean that girl. That girl, that girl now. Níbo ló wà?
Ọ̀gá, àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ni mo ti fi ojú mi kan gbẹ̀yìn. Mi ò mọ ibi tí mo fẹ́ wá sí. Ọ̀rọ̀ yìí tí ó ti sú mi. Mi ò mọ ohun tí mo fẹ́ ṣe bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ tọ́ mi sọ́nà.
Démiládé. Lady yìí believe pé o lè help òun ló ṣe wá ẹ wá o. Kò tí yẹ, ó believe pé ìwọ ló lè jẹ́ kán rójútùú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ọ̀gá, tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, òkè gbogbo ọ̀rọ̀ ló ti sọ̀kalẹ̀ nísìn. Kí ni proof tí mo fẹ́ ní àbí tí mo fẹ́ tender àbí tí mo fẹ́ fi arrest àwọn ẹni? Ẹ ṣebí tí wọ́n bá mú pé ọ ní pé ẹjọ́ lèèyàn máa ń kọ́, èèyàn kì í kọjá. Kí ni nǹkan tí mo fẹ́ gbé kalẹ̀? Okay, this is my own backup for the arrest. Mi ò ní. Báwo ni mo ṣe wá fẹ́ ṣe?
Ẹ Démiládé, but ó ní ọ̀rẹ́ ọlọ́pàá kan, that detective.
Ẹ̀gbọ́n láwọn.
Bọ́láhàn, ẹ̀tọ́ lọ́nà ó ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún un. Ó lè ṣe investigation ti tiẹ̀. From there you forge ahead with all this lady. Mo believe pé guy tó ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì yẹn, ìyẹn sì wà ń bẹ̀ náà, àbí kò sí bẹ̀ mọ́?
Ó wà ń bẹ̀. Ṣé ẹ̀mí ìgbé tá bá ti mú un gá ẹ̀, tá bá ti everything máa ní ìyànjú àná?
Tẹ́ ẹ bá ti rí ọ̀dọ̀ ẹni Gbọ́láhàn máa ti bẹ̀rẹ̀ investigation. Tó bá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹ ó tọ́ bí a máa jáde.
Títí tẹ́ máa fi débi tẹ́ ẹ lọ. You can start from here. You can start from here. But that's my advice for you. Yeah?
Okay, thank you so much.
Okay.
Inú jìn, ah, inú jìn o, bínú ṣe é ṣí ni àbáríkùn àṣebí ẹni agbójú òkun.
Criminal offence nìyẹn náà. Ah, no. And it's punishable under the law.
Kí ni kí n fún yín, sir?
Oh, I'm okay.
It's okay, it's okay. Tá a bá ti ní ìdènà kan máa jù.
Okay, sir.
Gbogbo ọ̀rọ̀ tó tébù sílẹ̀ yìí. Eléyìí ni wọ́n ń pè ní murder case. Ó ti pààyàn nìyẹn mẹ́rin.
Nǹkan tẹ̀mí tí ẹ̀ ń wò ni pé báwo la ṣe fẹ́ get gbogbo information nípa ẹni tí à ń sọ̀rọ̀ pa ẹ̀.
Here you go again. Ṣorí information yẹn gbogbo ni problem tí mo ní. Ẹni tó fún mi ní information yìí mi ò rí mọ́. Sórí victim yìí gangan gangan gangan, òun ló fún mi ní information yìí o, ẹni tó pa yìí gangan ló fún mi ní information yìí. Yeah, and I don't know, mi mọ bí ṣe fẹ́ ṣe, mi mọ nǹkan tí mo fẹ́ fi back ẹ̀ up. That's why tí mo ṣe gbọ́rọ̀ yìí wá báyìí, ẹ ṣàánú mi ẹ̀yin ọ̀rẹ́.
A ní láti lọ sí mọ́ṣúárì yẹn. Yeah. A máa ní láti arrest man tó wà mọ́ṣúárì yẹn. Ibẹ̀ láti máa bẹ̀rẹ̀ investigation tiwa. Kò yẹ, mo dẹ̀ mọ̀ pé we will get to the root of this matter.
But mo fẹ́ kẹ́ ṣe help kan fún mi. Anytime tẹ́ bá ti bẹ̀rẹ̀ investigation, please, ẹ má jẹ́ kí n wà involve at all. Ẹ má jẹ́ kí anybody mọ̀ wípé mo mọ̀ nípa nǹkan tó ń ṣe.
Ìyẹn ò ṣe issue, but make sure pé o publish anything tó jọ mọ́ information tó wà lẹ́yìn. Ó ti yẹ àwọn èèyàn wá ṣiṣẹ́ ìwọ̀n.
Ilé ayé asán, ilé ayé òfo. Òfo. Ìfẹ́, ìfẹ́ dàpọ̀, ìfẹ́ dàpọ̀. Olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀.
Pẹ̀lú investigation tí wọ́n ti ṣe, a rí i pé ọwọ́ máa yẹn ò mọ́. Gbogbo nǹkan dọ̀tí tó máa ń ṣe bẹ́ẹ̀ pátá láti mọ̀. Yeah. Ó máa ń ta odindi òkú. Ó ń ta pàtàkì.
Are you serious?
Torí ibi tí ó fẹ́ràn owó dé, tí wọ́n bá ṣe ń gbókùú wá báyìí, ó ready àti tà lọ́jọ́ kejì.
Irú èèyàn wo nìyẹn?
Even this man, Káyọ̀dé àbí kí lorúkọ ẹ̀, nínú investigation tí a ṣe, mo rí dájúdájú wípé ọwọ́ òun fúnra rẹ̀ ò mọ̀. Even òun àti man mọ́ṣúárì yẹn gan, ó possible kó jẹ́ kí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Whereas bọ̀bọ̀ Káyọ̀dé yìí, ojú gidi làwọn èèyàn fi ń wò wọ́n, fi pé èèyàn gidi ni, èèyàn burúkú dẹ̀ ni. So àti Káyọ̀dé o àti man mọ́ṣúárì yẹn o, nà àwọn méjèèjì, a ní láti arrest wọn.
But why is àwọn èèyàn wá case by? Kí làwọn èèyàn burú tó tó yìí? I mean, are they forgotten that they are going to die too one day?
Èèyàn tó bá ń ṣe bí òkè ń ronú bẹ́ẹ̀.
Ṣé tó bá kú tó bá bẹ̀rẹ̀ sí ní górí àwọn náà tó ń gé sí àwọn náà? I mean, kí ló dé táwọn èèyàn dájú tó tó yẹn? Ẹ wò, ẹ má jẹ́ ká dènà pẹ̀lú mọ́. I think this is the right time for you guys to arrest them. Tó bá yẹ pé nǹkan náà lè fẹ́ kọ́kọ́ múnú wọn, ẹ mú kọ́ mọ̀ wípé kìíní kémi lè.
No. Sórí àwa ọlọ́pàá, a mọ ìgbà àti àkókò tí a máa arrest wọn. A kò lè dídí arrest wọn bẹ́ẹ̀. Although a ti rí pé ọwọ́ wọn ò mọ́, kò yẹ ìwọ ni kókó fọkàn balẹ̀. Mo fẹ́ kó mọ kankan. Ẹlẹ́ṣẹ̀ kankan ò ní lọ láì jìyà. Dájúdájú, wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Oh, that's a very brilliant one. And then, can I start doing my own work?
Ah, no.
Yeah, I can publicize it.
Don't do that. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní kó ṣe sùúrù. Jẹ́ káwa bá ṣe ti wà débi àpẹẹrẹ. Tó bá tó time tí wàá publish, máa jẹ́ kó mọ̀ náà. Torí ibi tẹ́ ẹ sọ lórí dé, kí èèyàn wúkọ́ báyìí, ẹ ready àti gbé. Ó mọ̀ pé àwọn kankan wà tó yẹ pé ẹ tí gbọdọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀. Yẹ́ káwọn ọlọ́pàá lè ráyè ṣiṣẹ́ tiwa. So just calm down.
Hello. Ẹ káàsán o.
Ẹ káàsán ọ̀gá ni ẹ o.
Ọ̀fẹ́ rí ni sà.
Ẹ ká sùn.
Tí wọ́n bá ti ìtàwọn débi iṣẹ́ ẹ pẹ̀lẹ́ òkú bọ̀ ṣe sáré. Àwọn ọlọ́pàá ni. Ah, èèyàn ti kú sí títì nìyẹn o.
Ṣé mọ́tò ló pàbí ọ̀kadà?
Hey.
Ṣebí ìwọ ló ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì?
I am the one. Mr. Kola is my name. Mr. Kola Amusho orúkọ mi.
Okay. From State CID, you are under arrest.
Ṣé mo lè sọ̀rọ̀?
Okay.
Ṣé ẹni bá ṣe ń wò mí? Mi ò kọjá yìí. Mo sọ tax, mo ń ṣe ojúṣe mi, mi ò jẹ́wọ́ lé, mi ò bá yọjà. Lẹ́yìn kí n gbókù, mi ò ṣẹ́ ní tì. Tó bá gbà fẹ́ arrest ni ẹ ti wrong. Ẹ lè ṣẹ́ ní tì. Láíláí.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ ẹ̀ náà ni wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé akíkanjú ni wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa, so wọ́n ń ṣe yahoo, wọ́n dẹ̀ ń jalè. Èmi ò rí wọn, mo kábọ̀ mọ́ wọn lọ́wọ́ rí. Iṣẹ́ tó ń ṣe ẹ tún máa tún gbọ́n kankan tí tó bá tún wá gbòkú wá sọ́dọ̀ wa ń bí, àwọn máa tún lọ sí ìta patí, àwọn tó máa ń gbòkú jó, undertaker, wọ́n á tún lọ ṣe. So èmi ò wá rí ìdí tẹ́ fẹ́ fi arrest wọn.
Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù.
Ọ̀gá, ẹ má bínú.
Ṣé o gbọ́n nǹkan tẹ́ fẹ́ sọ náà ni?
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá dé àgọ́ wa, ẹ lọ máa sọ̀rọ̀ tó kàn bẹ́ẹ̀.
Please, I respect yourself.
Ọ̀gá, ẹ ní sùúrù, ẹ má lọ.
Who is this man? Are you mad?
Ẹ má move! Ṣe máa tún dúró? Kò sẹ́ni tó máa dúró ń bì.
Nítorí obìnrin àtẹ ìtọ̀ lásán.
Ó bá tètè kíyè sára.
Ìfẹ́ dàpọ̀. Ìfẹ́ dàpọ̀.
Ọ̀gbẹ́ni Kọ́lá, ọ̀rọ̀ kan náà ló ń sọ látijọ́ yìí. Tí mo dẹ̀ ṣe ń wo arákùnrin yẹn, mi ò rí nírìí ẹni tí ó ready àti jẹ́wọ́ rárá.
Kí ló ń sọ lẹ́nu? Ọ̀rọ̀ kan náà fi báwo ni? Can't you put pressure on him? You have to double up. Ẹni tí èmi ń wò yẹn, ojú ẹ̀ jojú ọ̀daràn, and I'm very sure pé ó máa mọ much nípa issue tó wà lẹ́yìn. Okay? Grab it.
Ìfẹ́ dàpọ̀. Olójú kò mú lọ. Ìfẹ́ dàpọ̀.
Alàgbà Kọ́láwọlé, wọ́n ló sọ pé ó fẹ́ rí mi, and I'm sure pé o ti ṣetán láti jẹ́wọ́ ohun tó wà níbẹ̀ fún wa.
Nígbà tí ẹ fẹ́ jẹ́wọ́, yẹn ti pọ̀ jù. Lórí gbogbo nǹkan tó ń bí ní òótọ́ ni. Ẹ wo, àti jẹ àti mu náà ni. Torí ẹ̀ ni mo ṣe sọ pé àwọn òkú yẹn tí kò kì í sí àwọn mọ̀lẹ́bí wọn tó máa wá gbà wọ́n la ṣe máa ń tà wọ́n. Ṣé rí òkú mi tó bá fresh, àwọn èèyàn tó máa wọ́n gún wọn ṣe, wọ́n máa wá rà wọ́n. Ẹlòmíì tó bá wò pé àwọn afọ̀kú mi trade èèyàn. Òun ní tí Mr. Káyọ̀dé yẹn. Àwọn ọlọ́pàá mi pé kì í wá bá wọn trade ìyàwó wọn pẹ̀lú òkú mi. Lóòótọ́ ọlọ́pàá ìyàwó wọn àdẹ̀sí sẹ́yìn ilé wọn bẹ̀. Àdẹ̀gbókù kan tó jóná tá àtẹ̀wọ́ mi lé láti sọ pé òun ló jóná mọ́tò. Ẹjọ́, ṣé mo lè máa lọ ní fẹ́ lọ tọ́jú ara mi?
So ìwọ àti Káyọ̀dé lẹ́jọ́ mọ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ẹ̀dá ọmọ kẹrẹ̀ kan tó ń fẹ́, òun náà wà ní ẹ̀rọ ti sá lọ sá.
IPO, You need to get the man arrested.
Sir. Okay, sir.
I mean Mr. Kayode, right now.
No problem, sir.
Ní kọ́kọ́ jẹ́
Ìwọ gbẹnu dákẹ́. Ṣé o mọ̀ pé tẹ́ńtà bá gbọ́ lórí ìbájàjàbọ̀, èèyàn tó gbọ́ lórí kan kò ní sinmi? You cause the whole trouble. Ń fòkùn trade. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àpò ráìsì àbí àpò ẹ̀wà. Ẹ́ can you imagine? Ṣé ìwọ gbàdúrà tó bá dàgbà, tó bá dògbò, tó bá kú, kán fòkù ẹ̀ kán fi trade? Idiot.
Ṣé ọ̀gbẹ́ni fìyà jẹra ẹ̀? Well, problem ti ẹ̀ yẹn. Mo máa need àwọn information kan lọ́wọ́ ẹ̀ nípa Káyọ̀dé tó sọ yẹn, address àti gbogbo àwọn necessary things.
Ìfẹ́ dàpọ̀. Olójú kò mú lọ. Ìfẹ́ dàpọ̀.
Mi ò like ká máa wá síta. Ó yẹ ká máa dúró sílé ni.
Mr. Kayode Adébọ̀wálé, you are under arrest.
Àdúró náà, má bínú jọ, ṣé àwọn ọ̀gá yín dẹ̀ mọ̀ kẹ́ tó kó gbogbo ilé jáde tẹ́ sọ pé ẹ fẹ́ lọ arrest èèyàn? Ṣé illegal kọ́ ní nǹkan tẹ́ wá ṣe?
Mr. Kayode, we are from the state CID. You are under arrest.
Mr. Kayode, please respect yourself because any act or omission by you here will be used against you in the court of law. Please stand up.
Ẹ kò sí problem.
Please stand.
Wọ́n máa no, fakọ balẹ̀. Mo mọ gbogbo ọ̀gá, gbogbo ọ̀gá wọn ni mo mọ̀. Bọ́mọ àwọn ọmọ Àkànjí ọ̀gá wọn fẹ́, kò sí problem.
Ìjọba yìí kíyà yìí jẹ wá gbé. Ẹ má jẹ́ kí Káyọ̀dé fìyà jẹ wá gbé. Ẹ Káyọ̀dé, ẹni tí mo mú bí ẹ̀jẹ̀ ni mi mọ̀ kó lè ṣàdúró nǹkan tó tó báyìí. Bí ọmọ ìyá mi ni mo ṣe mú Káyọ̀dé.
N tó ń pè lénìyàn lẹ́rí yẹn. Ohun tí wọ́n ń pè lénìyàn òun lẹ́rí yẹn.
Káyọ̀dé.
Ẹ madam, ẹ madam.
Bòbó yìí olórí burúkú ni, apààyàn ni.
Ẹ jọ̀ọ́ madam. Ó ti wà ní custody wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ọwọ́ tiwa. Ohun tó máa bá pàdé jọ Monday.
Ah, sà, ọmọkùnrin ìburú lẹ́dàá, ọmọkùnrin ìburú gan. Àjọ ń wá àbúrò mi káàkiri ni lọ́dọ̀ ìpọ́ òun ló pa á, ó tún wá parọ́ ńlá kó jóná mọ́ mọ́tò.
Ẹ madam, eléyìí gangan náà ń pè ní amòòkùnṣìkà, ṣùgbọ́n kò sí bó ṣe lè ṣètò ìmọ́lẹ̀ àtàn àjẹkù wọn hàn. Kò sí kò tá a fẹ́ ṣe bá di ọjọ́ Monday kẹ́ pàdé ẹ̀ court.
Ẹ wò ó sà, ẹjọ́ òkú ni kọ́dà fún ẹjọ́ òkú.
Madam, àwa kọ́ la máa ṣe yẹn. Ẹ jẹ́ kí òfin orílẹ̀-èdè yìí kó sọ ohun tó tọ́ sí. So ẹ fi yẹn sílẹ̀. You, ẹ change cell, right? Take him to the upper one.
Ṣé títí.
Hey, come on, shut up. Do you need to ask me that question? Know what to do.
Come on, ibi tó ti máa fọ́ lẹ́sẹ̀, tó ti máa ba yí ẹ̀jẹ̀, tó máa dáná sun sílẹ̀ kọ́kọ́ tó mú dé court, ibẹ̀ ní kẹ́ ẹ mú lọ́pàá
Madam, madam, madam.
Ayé burú o, ayé ṣèkà, ayé dòrò, ilé ayé burú jù, ilé ayé ogun. Ẹ̀gbọ́n pa àbúrò, àbúrò pẹ̀gbọ́n jayé, ilé ayé ogun, ogun ló jẹ́. Inú jìn, inú jìn o, bínú ṣe é ṣí ni àbáríkùn àṣebí. Ẹni agbójú òkunlé kò dẹ̀jẹ̀ ní àgbà. Ilé ayé asán, ilé ayé òfo. Ìfẹ́, ìfẹ́ dàpọ̀, olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀. Ewu ń wá nítorí obìnrin àtẹ ìtọ̀ lásán. Ó bá tètè kíyè sára. Ìfẹ́ dàpọ̀, ìfẹ́ dàpọ̀, ìfẹ́, ìfẹ́ dàpọ̀. Olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀. Ìwà, oh, ìwà, ìwà ẹ̀dá, ìwà rẹ̀ ni yóò fi hàn, àfihàn kedere ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà. Ẹ ṣọ́ra ìwà, ìwà, ìwà ẹ̀ láyé, ìwà rẹ̀ ni yóò fi hàn, àfihàn ohun tí yóò jẹ́ láyé yìí o, ìwà. Àfihàn kedere. Tiwa kún wá rẹ̀, ọmọ ènìyàn. Tiwa kẹwàá bí o lè gbáre tọ́tọ́ sí ọ. Tó tọ́ sí ènìyàn rẹwà kódà kó ju tẹ́gbìn lọ. Bí o bá níwà, asán ló jẹ́ o. Asán máa ló jẹ́ o. Ìwà inú ló ń fi ni hàn, ló ń fi ni hàn. Bí arẹwà aráyé ẹ̀gbọ́n. Aráyé ẹ̀gbọ́n. Ìwà ìwà, oh, ìwà, ìwà rẹ̀ ni yóò fi hàn